Sọ̀rọ̀ òjé.
Mo mọ ibi tó ń bọ̀rọ̀ lọ, ibẹ̀ kọ́ lèmi sì ń bọ̀rọ̀ lọ. Èmi kàn ń wo fún protection and potential.
Ẹ protection yín tí sápàrà yín jàre. Ṣé ò rẹ̀ yín?
Èmi ò lè ṣe é débẹ̀ o.
Mo ní ṣé ò rẹ̀ yín?
Kọ̀rẹ́ mi, kọ̀rẹ́ mi, àdá mi ò lè sojú méjì nílé yín. Ìwọ nìkan náà ń tẹ̀mí.
Ẹ dákun, ẹ wẹ jù ú lọ jẹ.
Òun olólùfẹ́ wálé, òun olólùfẹ́ mi bọ̀.
Wá wá ṣe rí pé tí mo wá sọ kí mi like ẹ o.
Kódà n tún fi ẹ̀yìn 100 kó tóbi tó sọ.
Yé ẹ mọ́wọ́ sí.
Yé yé yé.
So ẹ̀yin náà rò bí mo ṣe ń rò. I think that's the best thing tá a lè ṣe o. Because tá a bá ti ṣe, Olóhùn má jẹ́ kó jẹ́ pé ibi ló máa pa mọ́nàmọ́ná wa kú o.
Wetin dey muna? You say make una be suggest, you dey talk muna muna. Una be mayor ọkùnrin wey go carry fire for head.
Ngozi, which kind thing you dey talk? We dey talk something serious, you dey talk something else. Ah ah, shey you like the way we dey do aṣẹ́wó and we no dey see money? You like am like that?
Make una no vex.
Ẹ ní sùúrù gan. Kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan báyìí? Ẹ̀hẹ́n, mi tẹ̀lé question tí wọ́n bí yẹn. Because in my own opinion, níbi tá a bá dé yìí, èmi rò pé ká move close sáwọn girls. Because if I move closer to them, wọ́n máa show wa lọ́nà now. Okay, take for instance, aṣọ tó bá ṣẹ̀ṣẹ̀ jáde, ara wọn lè. Bàtà tó bá ṣẹ̀ṣẹ̀ jáde, ẹsẹ̀ wọn la tuntun máa rí.
Even the latest phones. Èwe jẹ́ ká súnmọ́ wọn kán lè fọ̀nà wọn wá. Gbogbo ilé ìta ń ṣe kò lè pè wá, àjọ máa jí láàárọ̀ ni, àjọ ń jáde lálẹ́ ni, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Sú mi, iPhone 5 mò ń lò láti gbà tí iPhone 7 ti jáde. Imagine.
Kò lè add two more.
Abeg, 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 no bring that one come.
Jẹ́ kó tiẹ̀ add two more, two àti five.
Nara ekene niile m jiri bịa. Asị m gị nara otuto niile m jiri bịa o. Nara ekene niile m jiri bịa. Enweghị m ego oke nji ayọ gị tinye ya ekene. Nara ekene niile m jiri bịa. Asị m gị nara ekene niile m jiri bịa o. Nara ekene niile m jiri bịa. Come, Ashawo. Na me you dey do eye for like that?
Inena, abeg no start today o. No be you first you dey craze.
Doyin abi na wetin dey call your name?
Doyin.
Na me you dey follow talk like that?
Ah, olórí burúkú ni baby ṣá. Ṣé you dey mad ni? Okay, ṣé make I no shake my head? You dey mad?
No be here I dey where everything start.
Abi? Inena.
Na God go punish you.
God go punish you.
God go punish you.
God go punish you.
See, eh? Me and you na mate.
If you dey look for your mate, go mortuary.
Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ ní compound? Àwọn aṣẹ́wó yìí tún ti bẹ̀rẹ̀, we no rest for this compound. Ah, ó ṣe àwọ̀. Ẹ Doyin.
Olórí burúkú ni baby yìí náà. Mo dẹ̀ ń bọ̀, mo wá káṣọ. Ó dẹ̀ ń kó oṣù, mo dẹ̀ wọ́ wẹ̀rẹ̀ ara, mo dẹ̀ ń lejú, mo dẹ̀ ń shake my head fún. Olórí burúkú wá nílò fẹ́ náà mi. They no born you well.
Na God go punish you.
Na God go punish you. Nnenna ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
You dey mad?
You dey craze ni.
Olóṣì.
Gbájú ó ti tó. Nnenna. Nnenna. Nnenna.
Wetin?
How many times I call you?
Abeg, I don't know.
No do the one wey you go go early grave o.
Eh?
Yes, because you see this my sister wey dey here so. Mi ò fi Báyọ̀ ṣeré rárá àti rárá. There is nothing I cannot do for my sister. I can go extra mile láti protect àbúrò mi. So you better be very careful, otherwise you go just die before your time.
Shebi na me you wan kill?
Ọmọ Yèmí, ijó tó jó lánàá yẹn mad. Ó bloody. Ah ah, kí ló dé tó fẹ́ pa wọn ni? Ah ah, tó tẹ̀lé bó ṣe ń ju ìdí ẹ̀ kékeré tí ò sí bẹ́ẹ̀ yẹn. Èmi wọ́n kàn wò pé ah ah, àbúrò mi ti wá kéré gan o. O máa ní láti kọ́ mi láwọn steps yẹn.
Oh, ẹ̀yin, ẹ má worry, máa kọ́ yín. Ṣé lè jó?
Ah ah, why not? Mo lè jó náà, kí ló wà ń bẹ̀? Tó tẹ̀lé twerking yẹn ni mo fẹ́ o. Ah, ṣe ṣe.
Ẹ wo sister mi, ò ti tẹ́ máa ọ̀rẹ́, jẹ́ kí n relax. Tí bá ti relax tó máa kọ́ yín.
Má kọ́ mi o. Ah, ó ga jù, láti máa jó ni wọ́n bá o. Yeah, come in. Come in.
Kúkú lè jẹ́ àwọn aláṣẹ́wó yẹn náà.
Ah, wọ́n làwọn máa ń pọ́ lórí burúkú làwọn aṣẹ́wó ìṣá.
Ẹ má ṣe pé fún wọn.
Àlàáfíà fún yín o. Àlàáfíà fún yín o.
Àlàáfíà o, pásítọ̀.
Àlàáfíà fún yín. I'm very very sorry. Ẹ má bínú pé mo máa fẹ́ disturb yín díẹ̀. Mo wá láti wá fi àwọn ọ̀nà kan hàn yín ni.
Ọ̀nà?
Yeah, ọ̀nà.
Àwọn ọ̀nà wo ni?
Fine. Mo fẹ́ preach ọ̀rọ̀ Ọlọ́run fún
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ tẹ break. Kí ló ṣẹlẹ̀ gangan? Ah, ẹ mọ́jọ́ ẹ mọ́ra ni, kí ló happen gan? Ẹ fẹ́ kéèyàn ní ìsinmi nínú empire yìí ni. Ah, wo wo wo, ọlọ́gbẹ́ni wa, sórí bá ṣe wà yìí. Ah, we are tired. Ó sì rẹ̀ wá, a ṣiṣẹ́ mọ́jú ni. Gbogbo abẹ́ ló ń ta wá, a ní láti sinmi. Ah, wo, má lọ, má lọ, má lọ, a máa ránṣẹ́ pè é later. Ah, àbí ṣo fẹ́ ká máa sùn kó máa preach?
Àbí.
Àtúwáyé pé yẹn lè máa ṣe yẹn, á dẹ̀ máa sùn lọ́nbí.
Thank you so so much.
Ẹ má sọ so much kọ́kọ́, ẹ máa lọ. Ẹ̀gbọ́n nǹkan tó ń sọ ni.
Olúwa wà pẹ̀lú.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀yin náà, jẹ́ kó wà pẹ̀lú iná kó tó wà pẹ̀lú àwa wèrè.
Nonsense.
Preach kọ́.
Preaching ni. Ah ah, èmi àti yín dẹ̀jọ́ sọ́pọ̀. Wọ́n bá bìdá kó padà wá, mi ìṣe ìgbà ló máa ṣílẹ̀kùn fún wèrè lẹ́mi tó ti rẹ̀ tí mo ní mo fẹ́ sùn, lóun fẹ́ wá preach.
Mo náà tiẹ̀ láyà, ó bàjẹ́ gan ṣá.
Wèrè ni. Owó sister mi, ẹ wọlé lọ, wọn pé àyín jáde lálẹ́.
Èmi ò bẹ́ẹ̀ máa jáde lálẹ́ yìí.
Èmi máa jáde o, ara mi ló ń wó.
Doyin dóyàn.
Èmi nìyẹn, sister mi.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ ń rí.
Shall play game now.
I dey play. 4, 7. 1, 2, 3, 4, 5, 6, 7.
I go beat you like small pikin for this game. Never even anything.
I don hear you, na mouth you get, abeg.
Oh yeah, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9.
You still get mouth.
Eh, come, babe. You sure say na Doyin give you that money?
No be only me she give, na everybody she give. See, babes, you see that Doyin girl, she don dey make money o.
Eh?
You know say na you dey follow dem fight. You better go beg dem, make she show you way.
As in, you serious?
Ah, wetin I wan talk wey I go lie? Babes, you see wetin me I even wan tell you. You know say me and you na the same village we come from. Make you go meet Doyin, make you beg am, make e show you way. Or na this empire you wan die? Make you dey make better money.
Wait o, I think say Bimbo get beer parlour. So which kind ashawo she dey do wey pass the one wey me and you dey do so?
Beer parlour? She just dey take that one cover up. Which kind mumu beer parlour? Na big time ashawo that girl be.
Even her sister.
Na with her sister they dey do ashawo. No be this ashawo wey we dey do, dey comot, dey collect small small money. Na better money they dey collect.
See, that her sister own sef, that one no be anything. Nobody will ever knack that girl finish for this area. You see for Third Street, all the boys wey dey there don knack am finish. So that one no dey even bother person.
That one no be news now.
As in, no be news at all. 6-3. I talk say I go beat you for this game. Never know anything.
I wan carry am. Eh, 2-6.
Na seven.
1, 2, 3, 4, 5, 6.
Babe, how far? I see you. Hello. I see you. Hello. I dey greet you. How far?
Abeg, ah, abeg, abeg, abeg. Abeg, make una carry una bad luck comot, abeg, too early.
Wetin dey pepper you for body now? Babes, calm down now.
See, I don tell you before, I no like those guys. Dem no be my class at all. I no dey do chewing gum boys na. See as they be like Wizkid. Abeg, play.
You no like fine boy.
Small pikin. Na child abuse be that now.
Na my own spec. You know that one wey wise. Na my own spec be that. But I no just want to miss those guys. You know say boys dem dey do like, and I no want make anybody downgrade me. But if you come.
Ah, this one na blood eh. The kind blood wey she dey cough very soon, this compound go full with blood.
Na me go kill this girl one day.
Babe, I don tell you my own finish. Me, I wan go inside go rest. We go talk later, yeah?
No wahala, babe. Abeg, make I go inside.
Ẹni fẹ́ kú pàdé ẹni máa sí nínú empire wa. Side attraction lóríṣiríṣi o ló máa kọ́.
Ẹ jọ̀wọ́, ẹ kálẹ́ o. Dóyin.
What's up?
Dóyin, Dóyin, Dóníyàn. Jọ Dóyin, má jẹ́ kí n purọ́ tán, má jẹ́ kí n purọ́ tán, jẹ́ kí n jẹ́wọ́ ọ̀rọ̀ ìwà lọ́kàn mi rẹ. Jọ sórí àkọ́kọ́ níbẹ̀ ẹ ìdí rí mi ṣe pẹ́ níbẹ̀ yìí torí rẹ̀ ń ra o.
Ẹlẹ́ẹ̀kejì, wọn tí ròyìn rẹ mí dédé bí mi ṣe sọ́fọ́ kí mi rẹ̀ síwájú kí mi rẹ̀ sẹ́yìn, mi ṣe sọ́fọ́ ẹ ìwọ ni number one ní ọ̀dọ̀ ẹni níbi tí mi ṣe ń wá bọ́ọ̀sì kákàkiri. Àwọn ènìyàn sọ̀rọ̀ rẹ, wọ́n ìwọ number one, wọ́n ìwọ number one dédé ìwọ rẹ̀ gbégbá oríkè jọ jẹ́ kí mi dé jọ ìpín dọ́dọ̀ mi, jẹ́ kí mi dé bẹ́ẹ̀ jọ nítorí sọ̀fọ̀ ojú má tì mí, nítorí sọ̀fọ̀ kí n bá dé bẹ́ẹ̀ jọ jẹ́ kí mi dẹ̀ ṣe kiri, jẹ́ kí n feel rẹ̀, jẹ́ kí tasting of it is a fried chicken, jẹ́ kí mi dẹ̀ jẹ́ kí n jẹ chicken jọ.
Like, nǹkan tó ń try láti sọ ni pé o ti gbọ́ gist nípa mi as Doyin Doyin, àbí?
Ọ̀rọ̀ rẹ̀ ń sọ ní gbòòrò, wọ́n níbi níwájú kóde sọ́ọ̀tì, kóde nọ́ọ̀tì, kóde east, kóde west, ọ̀rọ̀ rẹ̀ ń sọ.
Anyway, má sọ̀rọ̀ jù. How much you go pay?
Ah, wàá ṣeré inú mi kọ́kọ́ dún nítorí sọ̀fọ̀ kọ́kọ́ sọ̀fọ̀ how much you go pay, how much you go pay yẹn lè dùn mí nújù jọ èlò lè máa gbà.
₦5,000, torí pé ó ti ọkọ̀ kó mi jẹ lásán. Ẹ̀ wọ́n ti gist ẹ nípa mi. So mi ò má ìtàn kan ra ṣe fún ẹ ní ₦5,000.
Doyin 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 ṣòro 5,000 rò sọ yẹn gẹ́lẹ́ 5,000 rè náà mi ọkọ jẹ́ sọ fún ọ yèrè queen, yèrè tìfẹ́, yèrè wọnú ọ̀la, ọmọ olùkóso àtọmọ olùbùsọ̀lá látàbẹ́ Ìbàdàn wọ́n sì kiri wọn nílé owó skul máa sàn náà tún langa kí máa ṣe ooo. Ó dẹ́ yẹ kí n tẹ́sítì rẹ̀ kí n mẹ́tẹ́ mọ adùn rẹ̀ má dẹ́kẹ̀. Ẹ ẹ ẹ ó mọ̀ rẹ̀ má ṣe rí mi jọ mi ní owó hòtẹ́ẹ̀lì, ṣé mi lè ṣe kiri àbí kí lè ṣe mí ní owó hòtẹ́ẹ̀lì 5,000 rẹ̀ náà mi.
Má worry, má ṣe ìyọnu, mi ò tẹ̀ nídìí owó hotel because orí bẹ́ẹ̀dì yẹn gan pàápàá igi wọn máa ń dún fín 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 fín, ó dẹ̀ lè máa disturb other room, but má worry, má kàn rọra paná tó yẹ pé mo ti close ká bọ́ sí corner, má kàn yọ̀dí fún ẹni. Ọlọ́run ní pé gown ni mo tún wọ̀, má kàn ṣí báyìí fi bend down select.
Yé ọmọ mi mò fọ́ ojú ọ jẹ́ kí n sọ obìnrin ọkàn, ṣé mi lè rí pure water nylon?
Pure water, ó fẹ́ mú mi ni.
Irọ́ o, tó sọ fún mi náà mi mú condom wa.
Ó sì di condom. Má rí dá síbẹ̀, máa lóògùn sí.
Ah jọ, are you HIV free?
I'm free.
Ẹ inú mi dùn, inú mi dùn bí sí kí n ti bẹ̀rẹ̀ jọ.
Ká bọ́ sí corner.
Kọ́nà má bọ̀ 5,000 ọlọ́run.
Má pariwo, má jẹ́ kó
Ọ̀ ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi, kí la wà fúnra wa fún.
You know see say as you don upgrade us now, everything don dey clear, everything don dey clean for our body. We sef we change now.
Ọlọ́run, àjọjẹ ló dùn.
Ọmọ yóò.
Hey, what's happening? Nena.
Eh, Bimbo Bimbo. How far na? As na one love na. Igbo, Yoruba, everybody one love.
One nation.
You too much o. Your head dey there. Level wey you show us, you know say as everybody dey grow.
No say as na be.
Abi na.
No easy.
You too much, you too much. No tell anybody.
No wahala, no shaking.
Na so e be.
You know wetin dey do me now? I feel like me I chop that kind rice wey you cook for us that day. That fried rice.
Fried rice.
Maggi, kò wọ́wọ́ wèrè ni. Ṣé àǹtí mi ní kó máa dáná fún yín?
We say we no wan fight, small but mighty, calm down, no vex.
Èmi ò kó yín jẹ, àmọ́ màá manage yín bẹ́ẹ̀.
Gbàgbára ńlẹ̀.
As my sister don accept you now, so me too, I don accept you now.
Gbàgbára sílẹ̀. Ah!
One love.
Ọmọ ìyá nena.
Ine. Ine.
Doyoyo.
Oya.
Wetin that name wey dey call yourself? Doyin Doyoyo.
Doyin Doyan. Baba dem gang.
Ẹ lẹ́ mo kí yín o. Ọmọ alálùbáríkà.
Ah, chief, kí ni gbogbo eléyìí náà? Ẹ wò, ẹ má ṣe nǹkan tó ń dùn mí, ẹ dẹ̀ ń dójú tì mí láàrin ìlú náà.
Sáré parẹ́ ọmọ àlè ẹni ó yá ọkọ̀.
Ẹ dójú tì mí, chief. Ẹ̀yin náà wò kó tẹ wà sọ́rùn láìṣe olórin, láìṣe ọmọ kékeré. Ẹ wá wa ẹ wá chain sọ́rùn, ẹ wá ń juwọ́ báyìí, ẹ ń juwọ́ sí gbogbo àwọn èèyàn kó lè mọ̀ pé ẹ wa mọ́tò ẹ ìwọ lọ́hùn.
Torí ọ̀rọ̀ sẹ́yìn tó ní mo wà sọ́rùn àtòká tó ní mo kọ́ ṣe fashionable fashion.
Fashion, fashion, fashion ló ní kẹ́ ẹ tán AC, kẹ́ ẹ wind down, kẹ́ ẹ wá yọ owó báyìí, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí máa juwọ́ sáwọn èèyàn kó lè mọ̀ pé ẹ lo ìròkà oríṣiríṣi sọ́wọ́, àbí? Fashion nìyẹn.
Tí ò yọ ni pé AC tí mo tàn, mo fẹ́ kọ́ yé èbú ọ̀fẹ́ sí ọ láàánú. Tó wá rí tatẹ́gùn kátẹ́gùn Ọlọ́run ní ò wọlé, ó wá dún ní ìbejì dọ́bùbà rẹ̀ kó wọ́n gborí Ọlọ́run méjì ara kó wọ́n lè mọ̀ kọ́kọ́ rẹ̀ lówó lọ́wọ́.
Ẹ wo, ọ̀rọ̀ yín òkúkú lè dùn mí. Èní kọ́ mo ti mọ̀ yín, ó kò yẹ kó máa ń bà mí inú jẹ́ torí kò sọ olówó, àwọn olówó ńláńlá bíi tiyín tó jẹ́gbẹ́ yín, kò síyàn tó ń ṣe bẹ́ẹ̀ yín máa ń ṣe yẹn. Ara oko náà máa pè yín wò. Ẹ wo, kò sí kan tí mo lè sọ ju yẹn lọ o. Ẹ àkókò máa sọ fún yín náà. Ẹ wò ó, ṣeré ìyá Fúsá tó ń ta àwọn tẹ́ńbẹ̀, tó ń ta tàǹbẹ̀, ẹ jọ, ẹ pọ̀ tẹ́ bá ti débẹ̀, ẹ páàkì yẹn kí mi yá síbẹ̀, kí n ra nǹkan sílé, kí n ra ta ọbẹ̀, kí n ra ta, kí n ra àwọn nǹkan díẹ̀ díẹ̀ tí máa nídìí nílé.
Òun ní rẹ lára o, torí bí n bá ti já ọlẹ̀ sí ibi tó ń lọ, wọ́n padà fún alára mi, wọ́n wá ya ọjà, wọ́n ra gbogbo ohun tẹ́ ẹ fẹ́, ní jíjẹ ni o, ní sísè ni o, ní díndín ni o, wọ́n bá yín ra àwa lè sẹ́gbọ́n mọ̀ pé olùrànlọ́wọ́ sáà ni ọkọ àtìyàwó jẹ́ fúnra wọn, tómi náà ràn ọ́ lọ kí n bọ́ ọ lọ́jà.
Ẹ wo bàbá yẹn, ṣọ́ra yín o. Ṣé mo pé mo máa ń sọ fún yín nǹkan tẹ́ ti ń ṣe láti ìjọ yìí, ṣé kò yẹ kẹ́ ti jáwọ́? Ẹ ṣé kò yẹ kẹ́ ti jáwọ́ nú ẹ̀? Ẹ lè fẹ́ yà sọ́jà kẹrẹ àkọbẹ̀ wá fún mi. Ẹ wo, torí pé mo ti ń pè yín ṣìfà bí ẹ fẹ́ pọ́nra yín lé. Ẹ wo, ẹ ṣọ́ra yín gan, torí pé gbogbo nǹkan tẹ́ máa ń ṣe yìí, ó máa ń dùn èmi. Kò ní yẹ pé bí ó ń dùn mí ní kọ̀kọ́, àwọn ẹgbẹ́ mi máa fi ń bú mi ta. Kí lẹ mí ìná? Ẹ máa lọ sọ́jà, ẹ máa ra nǹkan, ẹ máa ra ilé wa. Ẹ tó bá yẹ pé ìgbà míì tẹ́ bá gbàgbé ṣòkòtò yín sílé, tó yẹ pé bóyá ẹ gbàgbé owó sínú ẹ̀ tí mo kọ̀ yọ díẹ̀ mbẹ̀ tí mo fi ra nǹkan sára, ṣé mo yẹ kí ìyàwó olówó ṣe rí mo ṣe rí ni? Ẹ.
Ọ̀tá, èmi bí fúnra lára rẹ lọ jára wà ara rẹ nísìn. Òun jí mi lówó, èmi fúnra mi mọ̀ pé òun jí mi lówó wa àtọmọ rẹ. Ìdí nù tèmi ò fi fún yín lówó púpọ̀, torí wọn bá tó ń jíun náà, ẹ mọ̀ fi tọ́jú ara yín. Àwọn ará ilé àwọn àtàwọn tó wá ní ọ̀gbádùn ara rẹ̀ ń ẹlẹ́dàá rẹ̀ tó bá wà ará ilé àwọn kó má gbádùn àwọn. Àwọn mọ̀ pé èmi ń gbádùn ara tèmi lọ́dọ̀ ara rẹ̀, wọn mọ̀ tẹyin tó kù o. Kí ló dé náà? Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá, kò sọ́nà tẹ́lẹ̀ tó, kò sí wa tẹ́lẹ̀ o, tẹ́lẹ̀ fi táyé lọ́rùn o. Ilé ayé fúngbà díẹ̀ ni o, ìyàwó mi, ẹ ṣe rere o, ẹ ṣe rere o.
Ẹ ṣe rere. Kò kú lè dùn mí fún yín. Ẹ fún mi lówó. Ọmọ tẹ́ bí nínú ara yín gangan, ṣé ẹ fún lówó ni? Ẹ fún lówó kẹ́ tó lè rówó school gan san. Táìmù kejì á ti lọ, a máa bẹ̀bẹ̀ títí ọjọ́ 1,000 5,000 bá ṣe wáyé ń sanwó school ọmọ nìyẹn.
Ẹ sáà ń padà rí san àbí orí olè yín ó sì fún mi tẹ́lẹ̀ náà, ó ṣe náà ni lọ́wọ́ táwọn ẹgbẹ́ ẹ̀ ṣe náà ní kẹ́yìn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Béèyàn fi gbogbo ayé yìí tó yẹ kówó sí fún yín, kí lè ṣe náà ní ó kẹ́yìn ọ̀rọ̀ yín? Kí ló ṣe gan-an? Ṣé ń tẹ́gbẹ́ ń ṣe nù ń tẹ́ mọ́ sọnù? Èdè ẹyọ kan tó dùn ẹnu yín nù.
Ti gbọ́ o.
Lẹ́ Akíìmù ni.
Akíìmù kan.
Wá sí wa.
Ìyábọ̀ ni.
Wá sí wa, wá sí wa.
Nǹkan tẹ́ ẹ mọ̀ ṣe náà nìyẹn. Kẹ́ máa káwọn yẹn, kẹ́ máa ṣọ́ ara yín.
Ọ̀ fọ́ fún kàní bó bá mọ yín mọ́ra.
Nǹkan tí ẹ lè ṣe náà nìyẹn. Kí lèmi gbé sọ́wọ́? Kí wọ́n gbé sọ́wọ́? Ebu.
Èyí méjì tó wà lọ́wọ́ ẹ̀, ṣé ilé ìyá bàbá rẹ̀ ló ti wá?
Ṣẹ́yìn lè rà fún mi?
Àwọn àlè ẹ ló rà fún.
Ẹ̀yin lè rà fún mi.
Aláwọn àlè ẹ ló rà fún.
Kẹ́ ẹ kówó lásán fún wa ká fi ṣòwò, ká lè máa rówó máa raṣọ sún ara wa ká máa dán. Irọ́ ni. Ẹni full housewife ẹ̀ lè tọ́jú wa.
Bí àgbà kọ́ ni.
Kì í ṣe bí àgbà, ọ̀nà nìyẹn wájú lọ.
Ẹ̀yin tèmi, àwọn eléyìí mọ iye èèyàn, ẹ dá yẹn wọ́n pọ̀, ẹ dá yẹn wọ́n pọ̀. Ní bàjẹ́ fún yín, ẹ̀rí yẹn fi ọgbọ́ àkàsófin táwọn ọmọ wa ń gbọ́ nìsín.
Kó táwọn ẹgbẹ́ yín ń gbọ́ náà nìyẹn.
Jẹ́ fi ẹ̀bọ̀, jẹ́ fi ẹ̀bọ̀. Orin má dojú tì mí o, má dojú tì mí o, má dojú tì mí o.
Ibi tẹ́ ẹ tún láhùn dé, ẹ̀ tún mọ téèpù ń tàn.
Ní tiẹ̀ ń lòlù fúnra rẹ̀.
Tó bá ń kú ní kán kọ yín, ẹ lè rò bẹ́yàn fẹ́ jí CD yín mú ni.
Sórí kọ́kọ́ èmi ń lòlù lọ́wọ́, sórí kọ́kọ́, sórí kọ́kọ́ síbẹ̀.
Kọ́tọ̀ ẹ mọ nìyẹn, afẹ́fẹ́ yẹyẹ, afẹ́fẹ́ yẹyẹ.
Come true. Yeah, cherish you. I stand for you. I won't lie to you. But I feel lie for you. In the night, girl, I'm down for you. Ah, girl, I'm down.
Ẹ ṣáà máa jó gbàgbé ọ̀nà.
So you ṣáà don o ti lọ lògùn àbí? Ọ̀gá play.
Mo ti níwọ̀n bẹ́ẹ̀.
Ẹ mo mọ̀.
Ọ̀yá, gbé kúrò, gbé kúrò, gbé kúrò, gbé kúrò.
Ọ̀fẹ́ ni who ọ̀fẹ́ help sef?
Ó yá.
E don help you before. E don help you before.
Play first.
You don see am? Wá jẹ, wá jẹ.
Ọkọ̀ ń da six to lọ.
Mano.
Bá ń gbé yàtà náà.
Mano.
Ọmọ ẹ̀lẹ̀, how far now?
Hi guys, I'm okay. And you?
Ah, we are good. Ṣebí, we are good.
Ah, we are fine.
We are fine. Ah, kí ló ń bọ̀ gan-an? Sí yẹ, ìròyìn ẹ̀ ti kàn wá gidi. Ọmọ.
Wait.
Pé kí ni?
Ó bá gan lórí level yẹn. In fact, ibi tá a ti lọ jẹun la ti ń gbóòrùn yìí.
Really?
Báwo ni wọ́n ṣe lọ?
Ẹ̀yin mélòó gangan lẹ fẹ́?
O mi pé sorry, yeah, what if it's two of us? How much?
Bí ṣe sọ how much yẹn bí pé embarrass mi ni. Ṣé mo yín méjèèjì first tẹ̀tẹ̀ máa kọ́kọ́ dénú lé, you guys are cute. Mo kọ́kọ́ trip fún yín and pé mo tẹ̀ tí wá seduce ní lásán pé mo ṣe gbogbo ẹ̀sìn yẹn tẹ̀ tí wá kò jẹ. In fact, mo wà impressed. Mi ò ní gbowó kankan lọ́wọ́ yín on one condition.
What's that?
Ṣé ẹni fẹ́ lè ṣàṣemọ̀?
Àṣemọ̀ bíi ti báwo?
Òun ro kúrò wá.
Má jẹ́ ká kú kékeré ní yóò tún kí lọ.
No, nǹkan tí mo mean kọ́ nìyẹn o. Nǹkan tí mo mean ni wípé ṣé ẹni fẹ́ lè ṣàṣemọ̀, as in ṣé ti bá ń pè yẹn anytime, ọ̀rọ̀ tó bá dùn mọ́ mi, so màá máa pè yẹn, màá dá mi lóhùn anytime. And mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin guys yìí, mo mọ̀ pé banger ni tá a bá dórí bed.
Ó gẹ̀tẹ̀ sórí banger tèmi kò tẹ́ ń ṣe yọkan rárá, 10 rand ní banger tèmi. Tó bá gbọ́ pa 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 tó wá rí, by the time tá a bá tẹnu bọ level yẹn, tá a gbẹ́nu sí pẹ̀ tí wọ́n gbẹ́nu wá pẹ̀.
Ó ti sọ, ẹ yé sọ̀rọ̀ mọ́.
Ìwọ jẹ́ ní knockout.
Ẹ yé sọ̀rọ̀ mọ́, yé sọ̀rọ̀ mọ́. Oya, let's go in.
Ní sùúrù, ara ẹ̀ ṣe máa ń gbọ̀n báyìí tó bá ti dọ̀rọ̀ obìnrin. Ẹ baby, ó mọ̀ kó tó máa ṣẹlẹ̀ báyìí. Jẹ́ kí èmi àti ọ̀rẹ́ mi kọ́kọ́ wọlé.
Okay.
So after some minutes, wọlé wá bá wa.
Okay, yeah.
Ṣé mo pé nǹkan téèyàn bá bò ló máa ń ní.
Exactly.
Ó ti yé ẹ torí àwọn gbéborùn tó pọ̀. Ọlọ́run kò ṣe ìyàrá wa fèsì ara wa.
Oh, on that level.
Àní kó já máa lọ́nu nínú ọ̀dọ̀ wa.
Ó ti tọ́, ẹ jẹ́ ká lọ ara yín
Bàbá ẹ̀ bàbá ẹ̀ tó bá ti dọ̀rọ̀ obìnrin òun lọ́pọ̀. Kì í ṣe ní passage náà jáde ọ̀dẹ̀.
Doyin.
Ah, Doyin, Doyin, I'm coming.
Okay now.
Má ṣe yín lè ṣe yín.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni kókó nǹkan tí a dúró fún tẹ́ ẹ dá èmi dúró? Torí kò yé mi. Ah, láì ṣe ọmọ bàbá olówó, èmi níṣẹ́ tí mo fẹ́ ṣe o. What for?
Ẹ má bínú sir, ẹ má bínú. Ẹ a rò pé gbogbo yín lè máa ráyè lé ní Sunday, nítorí pé ó jọjọ́ sinmi, òun ló jẹ́ ká fi pàdé yìí sí èní. Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ṣé mo sọ fún yín pé mo fẹ́ gba omi, pé mo fẹ́ sinmi ni? Ṣé mo bẹ obìnrin owó oúnjẹ lọ́wọ́ yín ni? Mi ò lọ́jọ́ ọdún, mi ò lọ́jọ́ Sunday. I work. A conductor, why you disturb my life? Ah, mi ò lọ́jọ́ ọdún, why you.
See this stupid. Yeah, ṣé ẹ rí, wọ́n kàn ń pè ní ATM lásán lásán ni. Yeah, stupid conductor. Kò mọ̀jú kó pé Èkó Èkó Ìdúmọ̀tà, Èkó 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 dúkò dúkò dúró. Kò ní owó lọ́wọ́, kò rí ṣe, kò wá òkè, kò jọ àwa. Àwa manager ní big company, a ní owó lọ́wọ́. Ṣé tí rí? Kọ́kọ́rọ́ mọ́tò mi rèé. Ṣé tí rí? See, if you wanna go, just leave.
Ah, mo rò pé ẹ̀yà wèrè tẹ́ wọ ṣọ́ọ̀ṣì àwọn tó ní tẹ́nísì. Ẹ tó ń pèrè ní bank manager, ṣé mo tọrọ owó jẹ́ lọ́wọ́ ẹni? Iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ kẹ́. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ gbẹnu sọ̀hún. Olùsìmọ̀ wẹ̀yìn bíi bọ́tìnì aṣọ.
Gentlemen, gentlemen, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má jẹ́ ká gba èṣù láyè.
Tí mi sì wà láyé jẹ́ ìrẹ̀ embarrassment kẹ́.
Wait, wọ́n dẹ̀ ló ti tó.
Ah, Hey,
I just like.
Ẹ jẹ́ má bínú sir.
Ẹ brother.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin náà ìsọ̀kan tẹ́ fẹ́ sọ jèrè.
Ẹ jẹ́ pa abẹ́ pastor talk if you wan talk, we still get work at night now.
Oh. Abi o, I don tell una say make we no come when this pastor call us, but una no gree.
And we're very, very sorry. And ladies and gentlemen, we won't start now. We won't start. Oh, Sister Mary.
Sir.
Nínú John 3:16, kí ló sọ?
Bíbélì sọ̀rọ̀, ó wí pé, "For God so loved the world that he gave us his only begotten Son, that whosoever believeth in him shall not perish but have everlasting life."
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni Jésù sọ. Olúwa fẹ́ràn wa.
Bẹ́ẹ̀ni.
Olúwa nífẹ̀ẹ́ gbogbo wa pátápátá.
Bẹ́ẹ̀ni.
Sister mi, Olúwa fẹ́ràn yín.
Ó fẹ́ràn yín.
Olúwa fẹ́ràn yín náà. Olúwa fẹ́ràn gbogbo ẹ̀yin tẹ́ jókòó yìí.
Bẹ́ẹ̀ni.
Jésù fẹ́ ọmọ aráyé pátápátá.
Bẹ́ẹ̀ni.
Olúwa fẹ́ wa bẹ́ẹ̀ gẹ́, torí ẹ̀ ni ó sì fi ọmọ kan ṣoṣo tó bí tó fi fún wa. Ó sì ní ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kì yóò ṣègbé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ẹ wo, ṣe rí gbogbo ohun tó ń jọmọ́ ìwà panṣágà, ẹ jẹ́ ká tọwọ́ ẹ̀ bọlẹ̀ nínú ilé yìí. Gbogbo ohun tó ń jọmọ́ ká máa kó àwọn ìbejì sókè.
Ká máa jẹ chewing gum pàápàá.
Ẹ understand? Ká máa kó àwọn ìbejì sókè. Ẹ jẹ́ ká ti ọwọ́ ẹ̀ bọlẹ̀. Ẹ jẹ́ kí a jọ gba àdúrà nínú ilé kí Ọlọ́run kó bá ogun èṣù.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí ìjọba Ọlọ́run kó wọnú ilé yìí wá.
Torí wípé ara wa tí ẹ̀ ń wò yìí. Ẹ wò mí, ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù, ẹ̀mí ló ń sọ̀rọ̀, ẹ má jẹ́ kí a ṣe mọ́.
Ẹ̀gbọ́n tí ẹ̀mí wí.
Nítorí pé ìparun wà nídìí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí gbogbo ohun tó ń jẹ́ ṣìnà, tó ń jẹ́ panṣágà, ẹ jẹ́ ká padà, ẹ má jẹ́ ká ṣe mọ́.
Abeg, shut up, pastor, you dey craze. Ṣé lórí burúkú ni pastor yìí ni? Oh, ṣé torí gbogbo dáadáa tó fẹ́ bá a sọ ló ṣe pé gbogbo meeting yìí kò lè rí bẹ́ẹ̀ ṣọ́ fún ẹ? Ọbẹ̀ ti gbé sẹ́lẹ̀ ní. You dey craze.
Jẹ́ kó gbọ́, jẹ́ kó mọ̀ wá mi ò lábúrò òṣì mi lábúrò ọjọ́ yá gbà síbẹ̀.
Filẹ̀ ó ṣe
Ó já jù wá pásítọ̀ ó snazzy.
Ah, pastor, I rebuke it on snazzy lórúkọ Jésù.
Ó gbádùn rárá.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, ẹ má gbèsù láyé.
Tó bá sọ̀rọ̀, tó bá dúpẹ́, tí bá wù ẹ́ ya wèrè ni mò ń bá idiot sọ̀rọ̀, supporters club náà sọ̀rọ̀, ó ń ṣí èrè ni wá. Ṣé torí ọ̀rọ̀ rádaràda tó fẹ́ sọ ló ṣe pè wá? We wey suppose dey sleep, we get work for night, so na because of this talk na you call us. Gbà kò ní dáa fún yàrá àjẹ your father.
Shut, shut, shut up. What the guy wey make me she? No, you wan make I slap you?
Bastard.
Here you go. Ẹ bá mi pásítọ̀ ní sẹ́ẹ̀tì, pásítọ̀ bọ́ ẹja lọ.
Sister Mary, you don't need to slap her.
Ẹja lọ, ẹja lọ, Ẹni ṣe, ẹni ṣe.
Ẹ wá, ẹ wá. No, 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 no. Ẹ wá, ṣé torí preaching no fi pay me the whole manager, Joy Group of Company?
I go strike you. I go punish you.
You talking to a manager like that?
Who be these people? You dey craze?
Tell am.
Na God go punish In fact, thunder go strike your existence.
Ask am question. Amen.
Holy God go strike you.
Come, come. Ṣorí cleaner ni èèyàn tó dàbí tiẹ̀ ṣe lọ́fíìsì.
Manager. Olórí burúkú manager.
Ẹ wo, ẹ jọ, torí Ọlọ́run, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Olórí burúkú manager. Even Rotimi wey dey work for bank sef no dey talk.
No, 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 no. That one is different.
Wetin dey worry una?
See, Rotimi wey you dey talk, na counter e dey work now.
Shut up.
No be counter e dey work.
How dare you? Huh? How dare you open that thing you call a mouth to say rubbish about me? Guy, respect yourself. Respect yourself. Because if I descend on you this afternoon, you won't believe your eyes.
You mean? You won't. Jọjọjọjọjọ, torí Ọlọ́run, wá wá wá, fílẹ̀, fúnra mi ni màá bá wí. Mélòó lára rẹ̀ ẹ́?
You know say I dey kill mosquito very well.
Mo dáná.
I dey kill mosquito very well.
Báńkà èmi lé sísí. Sọ́ọ́rí, jẹ́ kí n sọ kíni kan fún ọ. Ẹ̀mí lè filẹ̀. Màá sọ fún ẹ pé bí mo ṣe wà yìí. Sọ́ọ́rí pé mo sọ̀rọ̀. Omi ìyàwó bí ìgbà tí.
Lara. Lara.
Yes, Sam.
Oh, baby.
Baby.
But kí ló tún wá ṣe ní? O ti mú òun jáde ló sọ náà.
Oh, really? Okay. Mo ṣẹ̀ṣẹ̀ wá understand the reason tó fi ń kánjú. Kí n ṣàjáde, kí n ṣàjáde.
No, no, kó lè máa wù mí.
Shut up!
Mi ò lè bọ́ta, àti mo sọ pé fẹ́ jáde, mo tètè lọ́kùnrin tètè padà. Ṣọlá. Ayé bíbí má ṣe.
Ayé màá
Má kọ̀ ọmọ náà. Yéé! Má kọ̀ ọmọ lọ́mọ. Má kọ̀ ọmọ lọ́mọ. Yéé! Má kọ̀ ọmọ lọ́mọ. Má kọ̀ ọmọ lọ́mọ. Má kọ̀ ọmọ lọ́mọ. Má kọ̀ ọmọ lọ́mọ. Má kọ̀ ọmọ lọ́mọ.
Mo kú o. Yé! Mo gbé o.
Ìdè! Yéé! Mo kú yẹ. Ìyá mi Ìyá mi.
Lára.
Ìdè mo kú. Ìdè bá lọ.
Bíbílẹ̀!
Bá lọ. Bá lọ.
Yé! Ah! Yé! Ìyá jẹ mí o! Yé! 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 Bíbílẹ̀! Ṣé fẹ́ nà mí? Ó yá nà mí! Nà mí!
Mi ò ní dúró ẹ̀.
Nà mí! Nà mí! Ah! Bíbílẹ̀! Ah! Yé! Gbogbo èèyàn ló ń béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe ẹ́. Mo ní láti sọ fún wọn pé àwọn olè ló rọ̀ bẹ́ẹ̀. Wo, in case tó bá béèrè lọ́wọ́ ẹ̀, because mo pa àwọn aṣẹ́wó yẹn, wọ́n ní àpòkó nǹkan tí ò kàn wọ́n lọ́ máa ń fẹ́ mọ̀. So in case tó bá béèrè lọ́wọ́ ẹ̀, which I know pé ó máa béèrè lọ́wọ́ ẹ̀, the same thing tí mo sọ fún wọn ló máa sọ fún wọn. Ṣé ó yí ẹ kọ́rọ̀ wa máa takora wa? Eh? Pastor Paul gan ní òun máa wò ẹ́ láìpẹ́. Pẹ̀lẹ́.
Trust you, sister mi. You're always there for me when I need you most. Thank you. I love you.
I love you too. Mo dẹ̀ ti gbọ́. But on a more serious note, Doyin. Ah, èmi ò like gbogbo home front tó ń gbà yìí náà. Ó ní ìdẹ̀. Ah, mi like gbogbo match àdúgbò tó ń gbà yìí. Mo ti sọ fún ẹ several times, kó bọ́ sí ìgboro, Kọjá lọ sí gbòòrò ò ní ìdàtí máa ṣe gbogbo shit tó ń ṣe yìí náà. Ẹ́ mi láì báwọn people yẹn ṣe embarrass ẹ. Ká tẹ̀ lọ fún ẹ lówó ni. Àní okay o, na because of money you dey do am. But ọ̀fẹ́ ló bá dé fún ẹ, kí ló ṣẹlẹ̀ tó ń gba ara ẹ lẹ̀ lọ́fẹ̀ẹ́? O need ẹ now. What if they had killed you in the process?
Mo ti gbọ́ everything tẹ́ sọ fún mi. I will try and change. Mi ò dẹ̀ ní máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ mọ́ ládùúgbò, and màá kàn máa ṣe tàwọn customer yín nílé ńlá, then àwọn kẹ̀kẹ́ napep, ọlọ́kadà, àwọn onímọ̀ọ́lù àtàwọn onítìpá yẹn nìkan. Mi ní máa ṣe gbogbo yẹn mọ́ ládùúgbò.
Má dé ṣọ̀fẹ́ mọ́. Ah ah. Kò sí kò ṣọ̀fẹ́ local government. Owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ ni. Tí mo yẹ train ẹnìyẹn, you dey fall my hand o.
No worry, trust me, I go change.
Who you? Come in. Ah, àlàáfíà fẹ́yìn náà.
Àlàáfíà fún yín.
Ẹ pásítọ̀. Ah, ó mà ga o.
Jésù àwa pẹ̀lú.
Àmín o Jésù o. Praise the Lord gangan ni o. Àwọn olè yìí kò ṣàbúrò mi báṣu báṣu.
Jésù.
Ọlọ́run màdé ló yọ mí o.
Jésù.
Ẹ kí ni mi bá sọ? Ah!
Ẹ wò, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, Sister Doyin. Ẹ má dára yín láàmú. Bíbélì mi sọ wípé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹ fi wọ́n sílẹ̀, wọ́n máa jèrè gbogbo nǹkan tí wọ́n ṣe. Àfi tí ò bá sí Ọlọ́run lókè. Ní orúkọ Jésù, gbogbo àwọn tí wọ́n ń wá ibi yìí sí Sister Doyin, wo Jésù, kí a tó rí ọ̀sẹ̀ kan, kí wọ́n jẹ èrè iṣẹ́ wọn.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ah!
Pẹ̀lẹ́, Sister Doyin.
Ẹ wo, ẹ ṣé gan. Ó yá Doyin, ṣé wàá mẹ́yìn wá kí
Ẹ má disturb ara yín, tẹ́ ṣe fún mi lẹ́ẹ̀kan yẹn ti wà okay. Mo ti ń get relief díẹ̀díẹ̀.
Are you sure?
Very sure, sis.
Ẹ okay.
Ẹ pẹ̀lẹ́, Sister Doyin.
Okay, jẹ́ kí èmi tètè máa lọ sọ́jà kí lọ ra àwọn nǹkan tí mo sọ pé mo fẹ́ rà yẹn kí ilẹ̀ tó ṣú. Pásítọ̀.
Ẹ wò, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ẹ ṣé gan.
Ẹ má pẹ́.
Ẹ take care ara yín.
Ọ̀rọ̀ ẹ ṣé gan.
Sister Doyin, ìdí tí ẹ ṣe gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run ni ìyà kì í jẹ ọmọ Ọlọ́run. Ẹ ní láti súnmọ́ Ọlọ́run ọba. Ẹ ní láti bá Ọlọ́run sọ̀rọ̀. Kò yẹ yín ọ̀rọ̀ tí mò ń sọ. Ẹ súnmọ́ Ọlọ́run, ẹ wà mọ́ Ọlọ́run, ẹ pe Ọlọ́run ọba ní kọ̀kọ̀ àti ní gbangba. Ẹ jẹ́ kí Ọlọ́run ọba mọ̀ wípé ọmọ Ọlọ́run ni yín. No, no, no.
Kí ló ṣe ń tẹ́lẹ̀?
Ẹ má kí àwọn ìbejì kàn mí lórí. Ẹ jọ̀ọ́.
Jésù.
Jésù, Jésù foríjì mi o.
Ẹ fọwọ́ kò Jésù yín.
Jésù wọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Bíbélì mi ńkọ́?
Ẹ máa rí later.
Jésù. Jésù foríjì mi lọ́pọ̀ mi o.
Ẹ̀yin náà kọ́lẹ̀ tún sí mi. Jésù yìí mo ló forí tó yá. Ẹ dà sí.
Kí la fẹ́ ṣe báyìí? Báwo la ṣe máa bọ́ Ọmọ Ọlọ́run kì í ṣe irú eléyìí.
Ẹ ṣáà bọ̀.
Ẹ̀gbọ́n náà, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ah ah. Ṣebí kí ẹ̀tẹ̀ká sọ pé landlord máa débi títí 8 o'clock. A lè wá bí láti 9. A rí any bragger. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló gbọ́ òṣì gan náà?
Imagine. Yeah, can you say that? Ẹ̀yin náà ti rí. Báwo ni èèyàn kan ṣe máa dá èmi, the whole general manager, Joy Group of Company, dúró for good 3 hours?
Abeg you rest.
Please let me talk. Please let me talk. Imagine. It's not fair.
Ẹ wá dúró tábà ti sọ̀rọ̀ ta ìsọ̀rọ̀ wọ́n máa ní wọ mọ́níjà mọ́níjà tọ́ọ̀sì aṣọ bíi drawing book. Ṣé kí ló manage? Èèyàn kan ló manage lọ́mà tán kólẹ̀ káàkiri ní manager ni. Èwo ni máa ń sún wèrè, ó dàbí ìgbà tí èèyàn fẹ́ sí rẹ fúri àwọn kàńgá shooting star. Tani?
Kí ni? Ó tún dé ọ̀kọ́lá. Ó fẹ́ kí n fún ẹ ní blow. Ó fẹ́ kí wá kí ló ó yá wèrè ni.
Blood of Jesus, blood of Jesus.
Ẹ bọ̀rọ̀ búrọ́dù lẹ́yìn àṣẹ
Ẹ má jẹ́ ká gba èṣù láyè.
Ẹ Pastor Mrs., ẹ fi blood of Jesus sílẹ̀, ẹ fi Jesus sílẹ̀ níbi tó wà, ẹ jẹ́ kó máa ṣàyẹ̀, ẹ fi wá sílẹ̀ nínú empire wa níbà yìí o, please.
Abeg rest.
Àti ìdọ̀bọ̀rọ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Mo bá o.
Ẹni fẹ́ kó pàdé ẹni máa sí nínú empire wa. Side attraction lóríṣiríṣi ló máa kọ́. Ègún ń bẹ níbẹ̀, Ìgbò ń bẹ níbẹ̀, Yorùbá ò gbẹ̀yìn. Ìwà lóríṣiríṣi náà wò ní ẹ̀rọ empire yọ. Ẹ̀wò ẹ̀ tún mọ̀ wò ọ̀gá alága jù ẹ̀wò ẹ̀ tún mọ̀ wò ẹ̀wò wọn dáadáa empire náà ti wá ìwà wọn ni.
Jesus!
Good day, distinguished ladies and gentlemen.
Good day.
Ẹ má bínú pé mo pẹ́ díẹ̀.
Unapologetic apology.
Mo dẹ̀ fẹ́ believe pé gbogbo wa tá a wà níbí ni tenant.
Yes, sir.
Rotimi.
Yes.
Ó sọ fún mi pé bí ni driver mi ń gbé náà.
Oh.
Driver.
This guy.
Lord of Jesus.
Yes. Ibi ló ń gbé.
Hello, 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 hello. Mo ní bye bye.
Ó mọ̀ pé kò tí ì rí mi rí gbogbo ìgbà tí máa wá sọ́fíìsì láti ìgbà tó ti employ as driver at one. And secondly, sórí nínú ilé ìmú kan máa ń rẹ́rìn ni because sórí mọ́tò tó fi ránṣẹ́. Not only that, this idiot here ó ti parọ́ for everybody pé òun ni manager company yẹn.
Possible. No, no.
Manager company.
Go down low. Go down low. Go down low. Go down low, my friend.
Ẹ̀yin ọmọ dà ló
Má tó já sí.
No. Má jẹ́ kó máa rí mi bí.
Ṣé ó lè possible?
Stop, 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 rẹ́ mi.
Kó máa ní kó máa pariwo rọ́ bẹ́ẹ̀.
Anything is possible. There's nothing impossible.
Ń gbọ́, manager bo ni ẹ?
No, sir. Driver. Driver ni mi o.
You said what?
Àbí ṣebí driver ni mi.
Sorry, sorry. Sorry. Please, are you our landlord?
Ṣé kí n answer question ẹ̀? Wọ́n béèrè pé bóyá èmi ni landlord.
No, I answer, I answer. Hello.
No, no, no.
No, no, let me worry.
No, no, o lè
Let me worry. No, let me worry. I am from worry. Let me worry. Let me worry. Finally worry.
Down.
Hello, hello.
Let me answer him.
Okay, okay.
Actually, ara àwọn ilé tí daddy mi will fún mi ní wọ́n tó kú.
Assistant landlord.
So indirectly, I'm the landlord.
Nice meeting you. Nice meeting you. Ebola. Yeah, Ebola. Ebola.
Oh, nice to meet you once again.
You know me and you are best friends.
Ó sì lọ dé o, ó dé o, ṣé fẹ́ máa fún mi?
Do you know him? Hello. Hi, my name is Adeola.
Okay, I'm still gonna meet everybody.
Okay. Sorry, do you know him?
Oh, ṣé Rotimi. Rotimi is my very good friend. Actually, we grew up together. My childhood friend. Yeah.
Hello, hello. Tire.
Aṣáwá abẹ́ carry small things.
Okay, so ìdí tá a fi pe meeting yìí gangan, ṣó máa.
Yeah, in the book of MMM, January 14.
Excuse me, can you keep talking?
Baby, baby.
So in short, ọ̀gbẹ́ nǹkan mi ṣẹnu wúyẹ́ nìyẹn sìn.
Na so your papa chop am till he die.
Popsi. Ah! Popsi, ṣé o mọ̀ pé kí àti kàgé gbogbo ẹ̀ fún mi? Wọ́n ní gbogbo àwọn girls yẹn gbà yẹn, Popsi kan fọ́ wọn lẹ́nu lọ ní anyhow. Wọ́n nígbà tó tún yá, wọ́n tún fún wọn ní quit notice pé àwọn fresh ones wọ́n tún gbà bọ́n ṣe ń wọlé báyìí náà ń tẹ̀ sójú ẹ̀ pa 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 pa. Ah, Popsi try nǹkan tó kù.
Ẹ jẹ́ n sọ̀kọ́ fún ẹ, mo sọ pé ibikíbi tí Popsi wà báyìí, ilẹ̀ rí ni o.
Ilẹ̀ rí.
Yes, ilẹ̀ rí gidi ni bàbá yẹn wọ̀ because tèmi ṣe wà bí tọrọ jọba dé, ilẹ̀ rí ni máa wọ̀. But e no easy now. I left my mansion. I left my company. Eh? I mean, ìgbà tó ń béèrè lọ́wọ́ mi pé ṣé òun ni mo ń ṣe, I had to lie to them that I'm a manager. Can you beat that?
But really, ah, ọ̀rẹ́ mi, na my own Popsi get house. Na you come dey enjoy. How? Kò sí wàhálà, èmi náà ti dé nìyẹn.
Now you're talking. Ṣebí nígbà yẹn tí caretaker ń sọ fún wa wípé àwọn babes ló full létí daddy kọ. I mean, we never believed him. Ìwọ náà ti fojú ara rẹ̀ rí báyìí. Well, as for me, I be gentleman.
Hey, gentleman. Gentleman náà ni. Gentleman tó ti fọ́ gbogbo ọmọ lẹ́nu lọ. Ṣíṣíṣíṣí wo rí bó ṣe rí ni.
Wetin dey worry you now, guy? Matter mi síta. What's wrong with you?
Gbogbo ti jò tán. Nonsense.
Ọmọ boy, you know easy o.
But wọ́n gan fọ́ ní ìṣá. Ní sùúrù, ó fi gbogbo ilé yẹn sílẹ̀, ó wá gbé bí nítorí ọmọ.
Máa rẹ̀ ẹnu ẹ̀ ló wá yẹn tó ń bolówó nú. I mean, a whole CEO of a company. Ibo ló ti rí manager ẹ?
Mumu man nìyẹn tiẹ̀. I don't know why the guy dey lie. Fake life. Why? For what?
Ọmọ rẹ mi everywhere, man.
Ṣé o mọ̀ pé ayé bàbá Táfíkà ò lè dà ṣá? So bàbá Táfíkà ní owó bẹ́ẹ̀ yẹn tó wo rí bí bọ̀bọ̀ yẹn ṣe fine. Bọ̀bọ̀ yẹn ní owó rẹ̀ yẹn, ó tún máa fi ayé ayé ni wá lára. Kí ni gbogbo rubbish yẹn báyìí?
I don know say the guy go get better money. You no see him shoe, see him suit. Everything wey he wear na designer designer. As in, the guy too sweet. Boy too sweet.
Na me first notice that guy. That guy na bigger boy.
Biggest boy.
Ah ah.
Ah, you get money o. I go use style.
Me, I don talk am say na me get the guy.
Wetin?
Wetin? Na everything be your own.
I say I don talk am say na me get the guy.
Na me, because na me first notice the guy.
Una dey jump.
Na by notice.
Toga.
Una wait o. That nonsense one wey dey call himself manager for this compound since.
That one.
The olori buruku no na even driver. Hey.
Driver.
See as God just disgrace am that day, this morning.
One katangua suit dey deceive himself say he be manager.
As in, We suppose slap am.
Useless human being.
Na me first notice that.
Yeah, manager. Driver, ordinary driver. In fact, no be driver.
Why you still dey talk about that guy?
Ah, I too like the guy.
You too like wetin? Leave my boyfriend alone.
Abeg, na me go get the guy.
That guy go get this thing. You know say as e
You mean cassava? Ah. Eh.
Kí ló ṣẹlẹ̀? My wife. Ogun èṣù. Sister Mary. Sister Mary. Kí lẹ̀yin náà ń ṣe yìí, Sister Mary?
Ẹ lọ sí prayer fún wọn ni. Ẹ wo, ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́, another person rẹ o. Bó ṣe ń kọ yìí, ṣé ẹ ti gbà láti kọkọjá tẹ́lẹ̀ ni?
Ibẹ̀ ló ti ń bọ̀.
Ẹ wo Sister Mary.
I don get am o.
Àjọta ló máa dúró ẹ wọ́n wá wá wá.
Ẹ wọ ọkọ, ẹ relax, ẹ relax, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ ọdún Báìbù fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé jàre, orí kelo. Orí kelo, ẹ
Sambo sambori bobo, sambo sambori bobo.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ má kọ̀, ẹ má kọ̀, ẹ má kọ̀, ẹ má ẹ kí ni kẹ́bẹ̀ o, pásítọ̀.
Ẹ jẹ́ kí n somersault, ẹ jẹ́ kí ẹ relax, ẹ jẹ́ kí n somersault.
Ẹ má somersault.
Mo ṣe ní school, I did it when I was in school.
Pastor.
Ìgbà mìíràn ọ máa mú mi sọ fún ọ kí n lè kí n fọ́ nìkan wọ́n tí inú bá mi ó yàtọ̀ sí.
Bímbọ́ o, Bímbọ́ o, Bímbọ́ o, Bímbọ́ o, dákun, tí o bá mi rí fíńgà.
Finger? Mi ò rí finger.
Yéé! Ayé mi o, ayé mi o.
Nọ́sìsì lẹ́ ń ṣe bí bó ṣe wù yín, lẹ́ ń fẹ́ kó táṣẹ́rẹ́ fẹ́mi àbí ṣẹ́rí pé lọ́n sì mú yín anyway. Fún ìròyìn tẹ́ ẹ̀ sanwó fún ṣẹ́rí, èmi ò mọ bí finger ń gbé o.
Ò ní sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń wá bí tẹ́ wá ń mutí, tẹ́lẹ̀ ń ṣe ti bí náà ni finger ṣe ń wá bí tó wá ń mutí tó dẹ̀ ń ṣe ti bí. Ṣàdédé tó dúró yìí, mi ò mọ iye oṣù o, mi ò mọ bí ó gbé o.
Customer dáadáa.
So mo sorry.
Ẹ tó ṣe wẹ́wẹ́ wò bàbá, mo máa wọ yín wùsùwùsù. Ṣé mi bẹ̀ jẹ́ police station ni?
Finger, finger,
Báwo ti finger ẹ̀? Ṣé wọ́ wèrè ni bàbá? Ẹ wo bí àǹtí mi ò bá yín wá finger òṣì kankan o. Ẹ lọ sí police station, lọ sí police station. Ìgbà tẹ́ ẹ̀ náwó tẹ́ ẹ̀ ṣe yàwó olórí ikú yín lọ́wọ́ ẹ lè
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
Kí ni? Sọ síta, sọ síta, gbé síta, gbé síta, sọ síta jàre. Bá mi gbé síta, kó lọ kú sí, kó lọ kú sílé family ẹ̀. Kí ni wọ́n dáradá òṣì olóṣì eléri ikú aṣi èrè tó ń snazzy.
Empire yo, ìjọ̀gbọ̀n ní ṣáṣá. Empire yo. Ìrora ẹ wá, ẹ wá wòran, oúnjẹ ṣàníyàn ojú. Ah, báwo lẹ ṣe fẹ́ sí, ṣé lódìdí ni àbí àbọ̀ o? Lóríṣiríṣi ló ń bẹ nílé wọn. Ah, Empire yo, ilẹ̀ tí yó, ká máa wòye bọ̀. Ó gálága jù ó, Empire yo. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má jọ bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má lè ṣe o, nítorí ilé ẹlẹ́rù.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀. Báàgì tẹ́ ẹ gbé lọ náà lẹ gbé padà wáyé. N tèmi rò pé ẹ ṣe ni pé ẹ gba ọjà,
Ẹ sì ra oúnjẹ wá, n ó fún oúnjẹ tẹnu, n ó fi gbé rònú tí ó wà lára mi kú. Kí ló dé ẹ̀gbọ́n oúnjẹ kankan wá?
Owó tẹ fún mi àbí? Nígbà tí mò ń béèrè owó lọ́wọ́ yín lọ́jọ́ kìíní àná, tó bá yẹ pé ẹ fún mi ni, ṣé mi ní rí kan tó máa mówó wálé fún wa ni? Ẹ báwo ni jàre ọmọ alálùbáríkà? Ẹ ṣé mi ní máa rí kan tó máa mówó wá fún wa ni? Ó wá ṣetán ẹni kí n bá yín mú wá. Ẹ bá wá tú báàgì mi.
Ẹ dákun, ẹ dákun, ó dàbí pé ọ̀rọ̀ tèmi ń sọ ẹ kò yé yín. Ipò tí mo sì wà nulẹ̀ ilẹ̀ ọjọ́ mẹ́ta yìí, ẹ fẹ́ lajú lẹ̀kẹ́ mọ́. Àní kò sí owó lọ́wọ́ mi rárá. Wọ́n gbá mi, wọ́n ṣe 419 fún mi, àwọn gbájú ẹ̀ wọ́n gbá mi, wọ́n dìgbò mi. Gbogbo owó tó kù nú ilé ìfowópamọ́ mi pátápátá, gbogbo ẹ̀ mo ti ná tán. Kò sówó lọ́wọ́ mi débi pé wọ́n bọ́ta, wọ́n ṣàfihàn ayé àbí ń rẹ̀ owó fi jẹun. N tẹ́mi ń sọ ni tí mo fi ń dúró de oúnjẹ.
Wọ́n gbá yín? Mi ìrójú yín kó wú. Ó yẹ kó gba gbogbo ojú yín pọ̀ ni. Ṣé mi bóyá mi ìgbọ́ owó nǹkan tó ń ṣẹlẹ̀? Etí wa ti kún ládùúgbò, àbí ìṣọmọ aláṣíwò òṣì tó wà ní the other street yẹn, òun kọ́ lẹ lọ kówó fún, òun kọ́ ló gba yín, kò tí ì gba yín. Ẹ̀yin tó yẹ pé ẹ ní àwọn, ah, in fact, kò yẹ kí n ṣépè fárábìnrin yẹn o, àdúrà ló yẹ kí n máa ṣe fún ẹ ní àwọn títí ẹ lè. In fact, tó bá yẹ pé oúnjẹ ó ṣe kókó nínú ilé ni, mi rò pé ẹ lè ra ìṣáná tá a máa fi dáná.
Ẹ tún ti wádìí ìfín kókó, ẹ ti wá tàn mi, ẹ ti béèrè rìn sí mi, ẹ ti béèrè gbogbo ibi tèmi ń jẹ sí pátápátá, ńlẹ̀ wá fi ń sọ̀rọ̀ sí mi. Ó mà ṣe o, ẹsẹ̀ tí màá ń dùn kòkò ní màá mébi pa. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ tí ń dùn kòkò tí mébi pa, ṣé ó wàá rí mi àyìn ó jókòó débi pọ́ máa wẹnu wèrè sí mi lára lórí èlò ẹ? Àwọn tó máa gbà mí, ayé wọn mà ní da o. Bálálẹ́ bá ní ó da fún wọn láàárọ̀, mà ní jẹ́ ẹ.
Ẹ má bínú, mi ò tó sọ̀rọ̀ sí yín o. Kò fẹ́ sọ bí àbá ni. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yín lè fà á, daddy. Bẹ́ẹ̀ ni, ká ní ẹ ti ṣe gbogbo nǹkan tá a fẹ́ fún wa gbà yẹn ni. Ṣé bá máa rí nǹkan gbójúlé? Daddy, ẹ ṣe fún wa. Náà nísìn kò sówó lọ́wọ́ yín mọ́. Ìgbà tó yẹ kó wà lọ́wọ́ yín tó yẹ kẹ́ san fees mi, ẹ san, daddy. Wọ́n fún mi ní ọ̀sẹ̀ kan ní school pé kì í fi sanwó. Next week a máa bẹ̀rẹ̀ exam last semester, daddy, ẹ tí fún wa lówó ni màá ti rówó, daddy. Daddy, ẹ̀yin lè fa gbogbo tó ń ṣẹlẹ̀ yìí sá o.
Ọ̀rọ̀ yé mi, ọ̀rọ̀ yé mi. Ẹ wo, èmi náà wà lábàá fún ọ. Ṣèbá lábàá láṣẹ, ẹbí wọ́n dábàá ni, kì í ṣe pọ́n pàṣẹ fẹ́mi, ò ń bá mi sọ̀rọ̀, ò ń dábàá. Ẹ̀yin last majesta àbí kí ló ní ó kù ní school fún? Last majesta ó pè ẹ́, owó dé báyìí. Ọ̀nà tó wọ́ gbàdé, ọ̀nà ìrọ̀rùn ni tó fi rówó san, torí téyì tèmi bá ń sọ tẹ́ẹ̀ láti yín lẹ̀ tí ò yé yín, ó dàbí pé tí ẹ̀yin ń sọ yóò yé mi. Ìwó rówó ṣe last majesta ọ̀nà rí. Ẹ̀yìn àwọn wọn ò ní pẹ́ padà. Wọ́n ní ọjọ́ 14 oṣù kejì ni wọ́n ó padà. Sórí ẹ̀yìn ọ̀rẹ́ mi kan wá wà, ẹ̀yìn òkè mẹ̀sí ní jẹ́, gbogbo owó ná, owó gbá, owó àwòtọ́ gbà pátápátá, ó ti dà á lé lórí. Ó tún wá ní ọ̀rẹ́ mi kejì, ìyẹn gùn, ìyẹn náà kó owó lé láńlọ́ọ̀dù rẹ̀ tó yẹ kó fi sanwó, ó kó lé nírètí pé yóò ní ìlọ́po méjì, òun náà kó lé. Sórí gẹ́lẹ́ tí wọ́n bá ti ń sanwó ní on the 14 báyìí, ẹ̀yìn ni ẹ lọ kẹ́ sẹ́ǹdì ẹ̀. Owó tó bá ti wá gbà ń bẹ̀, ìwọ kó gẹ́lẹ́ báyìí, kó lọ bá àwọn ẹ̀mẹ̀rún kó gbà olórí ìbú ń dábàá mi, pè ní dábàá dábàá lójú mi.
Wọ́n ọmọ Ọlọ́run ní dójú tì wá, má dá bàbá yẹn lóhùn o. Ó sì ìgbà tí ó pẹ́ ìgbà tí wọ́n gbá ẹ, kí ló ṣe fún wa? Kò sí àwọn òṣì. Ọlọ́run ló tẹ̀ ní máa yọ owó ní àpò ló burúkú tó bá ti kó ńlẹ̀. Ó ìyẹn náà.
Ọmọ mi mílẹ̀ sí à, ó gara o, ó gara gan o. Ah, rárá, rárá, má ṣílẹ̀kùn, má ṣílẹ̀kùn, mò ń bọ̀. Ah, kéwìí ra ìwọ lè jẹ́ sọ́kọ̀ Angela ni wọ́n wà. Ah, Angela with a flying ox. Oro, oro, ah, ah, Your Excellency, Your Excellency. Mo fọrun ẹ, you are the love of my heart. You are the love from the bottom of my heart. I fall for you. Ọmọ mi. Ààrẹ mọ̀ bó ṣe ń ṣe ni bó dẹ̀ ju pẹ́kìn.
Àdúgbò la wà.
Àdúgbò kiri ẹni lè bá àìmí rè fọ́rẹ́ jọ jẹ́ kí n lè kí sùn ọ̀ pẹ́kìn. Ọlọ́pọ̀ gbé ẹ̀jẹ̀.
Ó ti tó alẹ́ dé màmá gbọ̀n.
Àjà ọyìn náà.
Má gbàgbé alẹ́ o.
Ọlá máa wà nálẹ̀. Ọmọ rẹ̀. Wo mo fọ́rẹ́ jáde, mo fọ́rẹ́, mo fọ́rẹ́, mo dáàbò anything, anything dáàbò.
Ẹ ọ̀nkú, ẹ dákun, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ jẹ́ mi. Irọ́, irọ́, ẹ fi sáńbọ̀ dúlẹ̀.
Kí ṣẹlẹ̀?
Ẹ dákun, ẹ má bínú. Ẹ dákun, ṣé ẹ̀yin ni ó náà mọ́tò yìí ni àbí wọ́n gbé fún yín wá?
Ẹ wò, ẹ má wulẹ̀ tiẹ̀ dáhùn, èmi fúnra mi mèsì látara ìdúró yín, mo ti mọ̀ pé wọ́n gbé mọ́tò yìí wà fún yín ni. Ọ̀nkú ẹ ńgbà tẹ wò sùnsùn ẹ tí ẹ gba iṣẹ́ kọ́mílé láńtà, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin ò tún lọ́mú tẹ́ gbélé láńtà gbédìlé láńtà ni mo lè pe tiyín. Ṣé Doyin ló wáyẹ bẹ́ẹ̀ ṣe wà yẹ ẹ ti bímọ o, ẹ sì ti níyàwó lé, torí mo ti ń wò yín, you are married man, mo ti ń wò yín. Ẹ̀yin wá kó owó tẹ bá ti pa, ẹ wá kó fún Doyin, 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 lájẹ́ pé níyàwó àtọmọ ńlé ẹ. Ṣé ńgbà tí ẹ̀yin fẹ́ débẹ̀, ṣé ẹ̀yin ò rí sáńbọ̀dù tèmi ń bẹ̀ yín? Ńgbà tẹ́yìn wọlé tẹ́ ń jáde, tẹ́yìn wọlé tẹ́ ń jáde, ẹ rí sáńbọ̀dù ọkọ̀ là ń bẹ̀ lẹ́nu tí mo ti fọ́ tí gbogbo àsọ́fà ẹ ti bàjẹ́. Lẹ wá gbé mọ́tò kẹlukẹlu wá, ẹ wá ó wá dẹ kẹ ó dẹnu bòyí lẹ́kẹ̀, ó lóun kìsì mi làwọn òun lẹ́nu rí ni àbẹ̀wò lòsì tó bá yín gan.
Ẹ jọ, ṣé mi lè sọ̀rọ̀?
Ẹ sẹ́bẹ̀yìn lẹ́nu yìí ká tọ̀.
According to the rule of law, màá kọ́kọ́ sọ̀rọ̀. Ọmọ rẹ̀ ń wò yẹn, Doyin ẹ̀ ń pè o lọ́dọ̀ mi, Doyin Venza nítorí sọ Venza yàtọ̀ sí Lexus 300.
Ẹ̀yin lẹ mọ̀.
Lò ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ realize ọmọ rẹ̀ ń wò yẹn, virgin ra èmi rè this flower rẹ̀ ọjọ́rùn má kọ́kọ́ wá sọ́dọ̀ mi. Ẹ wò sára mi ṣe kí fóun wálé báyìí ní bẹ̀rẹ̀ pì pì sára mi wálé. Èmi rè this virgin.
Ẹ gbẹ́rẹ́ gbẹnu sọ̀hún kẹ́ ẹ dìfájì kiri ẹ ó pátọ́pọ̀ fún yín ni.
Ó pátọ́pọ̀ lèmi. Ẹ jọ, àwọn ọlọ́kọ̀ọ́kọ́ pátọ́pọ̀ òrì.
Ìsẹ́yìn ni.
Nísẹ̀yìn.
Ẹ lọ́dọ̀ àwọn ọwọ́ ní kọ́bì lọ́wọ́ ẹ.
Wọ́n jáde bó ṣe rí.
Ẹ ọkàn wà lẹ́dà ẹ kàn dá ẹ ṣiṣẹ́ ṣe ni.
Ẹ wẹ̀ jẹ́ ká aṣọ tó tọ́.
Bẹ́ẹ̀ sẹ́ni bẹ́ẹ̀ ṣe wà kálẹ̀ wọlé ẹ jáde ní ẹ mọ̀ pé ọ̀nà rẹ̀ free, kò sí fi àìwò bẹ́ẹ̀, kò sí lásán bẹ́ẹ̀ ní kọlu ayé.
Ìyẹn ṣẹlẹ̀ nítorí sọ̀fọ̀ kẹ́hìn tó ẹ̀ parí sọ̀fọ̀ wọn wọlé wọn jáde wọn lọ́wọ́ wọlé wọn jáde níbẹ̀ gangan. Èmi bọ̀ nítorí sọ̀fọ̀ kan níyẹn èmi bọ̀ kan ní níbẹ̀ mi bọ̀ jẹ́ ọ̀nà true. Mo dẹ́ ṣe kiri, mo ṣe rùn má ṣe àti sọ̀fọ̀ ọjọ́ má ṣe, mo ti mú pọ́nkiri yàn, mo ti mú dédé sọlọ tó dédé náà ìfún mo la rẹ́fù.
Sọ ẹ ń gbé torí pé ẹ mú pọ́nkiri ọ̀ lẹ́sìn wárùn bíi túnṣe pépà ẹ tún la bí ìgbà tẹ ẹ látarodo ayé yóò ní dàtẹ́ sórí sẹ́yìn ṣé ibi báyìí lèmi ń gbé o. Kọ̀ńdọ́tọ̀ dẹ̀ ni mí, ẹ kẹ́ mi dáadáa, mò ń pèrò sínú mọ́tò, wọ́n dẹ̀ ń sanwó, mo dẹ̀ ń gbowó, wọ́n dẹ̀ ń bọ́lẹ̀.
Ẹ jọ, ẹ máa mú ẹ ọṣẹ dán.
Ṣé mi ò kí wọn ṣe lẹ́yìn black soap.
Kí ni ayé rẹ ti pọ̀ jẹ́ odidi irun funfun yẹn lọ́tò.
Ṣé mi lẹ́ ń bá mo rò pé ẹ̀yà àwèrè tẹ̀sẹ̀ níbi kẹ́tù omi.
Àbò lórí burúkú ẹ rà. Èmi lè jẹ́ náà wọ ìbọn tó ẹ mú ẹ. O bọ́ dédé family rẹ.
Mọ́tò náà tó ti fọ̀dà bá yẹ̀ jẹ́.
Eléyìí eléyìí lè jẹ́ lọ́mọ ohun rẹ̀ à ń bọ̀ dẹ.
À ń bọ̀ tà ni.
Ẹ má wọrí.
Gbogbo sí tìmọ́tò yìí náà ló ti já.
Ẹ ṣe ó náìsí o. Ẹ. Ṣé ẹ gbọ́ sound? Ṣé ẹ gbọ́ sound? DC room low.
Ẹgbẹ́ ní sọ̀rọ̀ ká máa kọ́ sí ọjà ni.
But sister mi, ṣé mo pé lórí burúkú ni Finger? Because tó bá yẹ pé Finger settle wa ní ó fún wa lówó yìí ni, ṣé mo máa lọ gba bóyá bí like two three bedroom flat, a dẹ̀ máa ra mọ́tò kékeré kan máa fi máa ṣe big girl wa lọ. Àbí kí ni gbogbo rubbish yìí sìn?
You no see me see all this wahala. Ẹ̀ẹ́dùn yìí. Tẹ́mi bá mọ̀ pé olórí burúkú aláyébàjẹ́ ni bọ̀bọ̀ Finger yẹn ni. Ṣé o pé máa gbé deal yẹn fún ni? Ẹ́ lẹ́yìn tó gbá Mr. Ajayi tán, ó tún gbá èmi gan fúnra mi. Tí mo ti wò pé 50-50 la máa pín owó yẹn, kò síbi tí mi ò tí wọ lórí burúkú bọ̀bọ̀ yìí lọ. In fact, ìgbà tí máa fi délé ẹ̀, ó mọ̀ nǹkan tó sọ fún mi ni. Wọ́n ló ti lọ sílùú òyìnbó.
Ah! Kò dẹ̀ ní dáa fún Finger. Ayé Finger ò ní dá níbikíbi tó bá wà. Ṣé rí orúkọ ẹ̀ tó sọ ní Finger yẹn? Ọlọ́run máa bá mi Finger ilé ayé ẹ̀ báyìí. Ayé ò ní rójú tùmọ̀ lágbára Ọlọ́run. Tó lórí burúkú ni.
Ẹ àbórí gbogbo nonsense kẹ̀ ẹ́. Ó dẹ̀ mọ̀ pé à ń jẹ owó ilé oṣù 2. Ẹ́ èmi ti wò pé tí deal yẹn bá ti succeed gẹ́gẹ́ bí agreement àárín mi àti Finger, àpín owó yẹn 50-50. Torí ẹni mi ò ṣe sanwó ilé látọjọ́ ọjọ́ yìí náà, mo kò mi ò like máa jẹ owó ilé. Ah, what I'm gonna do is tá bá ti lọ sí ilé ńlá lálẹ́, ẹni iṣẹ́ tí bá rí ṣá, màá mú mi máa ṣàwójọ, máa fi sanwó ilé.
Sister mi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ní big deal kan lálẹ́ and big fish ni. Ó máa fetch wa ní a lot of money. A lè má ra mọ́tò, bó a máa gba ilé yẹn, a lè máa pay wọn off bíbẹ̀. Àmọ́ kò ní dá fún Finger.
Ó tiẹ̀ dàpọ̀ ní deal ẹ̀ torí mo trust ẹ̀, bọ̀ ṣé kò ń ṣe deal àdúgbò?
Ẹ wo sister mi, mo ti tún ṣẹ́ pín, forget that thing. Mo ti tún ṣẹ́ pín. Àgbẹ̀tẹ̀ ti advice mi yẹn báyìí, mo ti tún ṣẹ́ pín, sister mi. Iṣẹ́ tí mò ń ṣe ń sìn yìí, iṣẹ́ two four in one away ni. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀.
Lábúrò.
Ah ah, no.
Ah, but Finger yẹn, ayé ò ní dá.
Kò dẹ̀ ní pension fún.
Òkú ẹ̀ ló máa gbé wá láti ìlú òyìnbó wá sí ibi tó ti máa bá mi, òkú ẹ̀ ló máa gbé wá bá mi bí.
Agbára Ọlọ́run.
Ah, in fact, I just tire o. Ah ah.
Yeah! Yeah! Ah!
Reception don hold customers.
I no Abeg, una no start o, because una no get shame.
Ashawo, abeg shut up.
Dem no train una, na im make una dey road. Abeg o, abeg, abeg. Every day na una go dey fight. Una no get shame. Una no get home train. Hey, my customer don come o.
Hey, see customer o.
Hey. Rádaràda.
Customer.
Hello.
Abeg, mo hear word, which one be international customer?
Customer. Customer.
Customer. Na me you carry last week.
Oga, na me you carry. Customer. I dey here now.
No, no.
Customer, look me now.
Hey! Hey!
Babe.
Why people? Why people? People don't do.
Hey! Hello, baby. How you doing, baby?
Hi.
Fine boy. How far now?
Would you like to spend the night with me?
Of course. That's my job. Akíní mo wà bí fún máa tẹ́ ẹ lọ́rùn, máa pẹ́pẹ́ gidi ní òtí mi.
Come on in.
Ah, yes. Ah, aṣẹ́wó no be work o. Una no dey shame. Una go sleep. So what's happening?
Tell me, how much is it?
Just 50,000 naira péré wo wàláì máa ṣe.
50,000?
I'm telling you. Mo dùn gan o.
Chicken feet.
Ó jẹ́ lè rí o.
I'll pay you.
Ọlọ́run ò jẹ́ lè rí. I'm telling you.
I can't wait now.
Let's go
Yeah, man. Ó sọ pé mo jẹ léyìí rí.
Waka go inside.
Wetin? See this one. Oga, no block my view, jare. Wetin be that one?
Eh, come, come. Abeg, make una come, make una come. Ashawo, come here.
Na three languages I dey speak. My toto dey speak three languages.
Which kind thing?
Abeg, oya, come buy, come buy, small but mighty. Wetin dey do you? Bist du mich verarschen? But nobody carry am for here.
Ich kann drei Sprachen sprechen. Àti wàá rògbò báyìí. You be newcomer, go back.
You go think say you wan dey do juju.
Go back.
You want to marry me?
Yes, because I love you.
Ṣó ti gbàgbé ibi tó ti gbé mi ni?
Well, mi ò gbàgbé ibi tí mo ti gbé ẹ. I know you're surprised, but you don't need to be surprised. Nítorí kò tiẹ̀ sí nǹkan tó kàn mí pẹ̀lú ibi tí mo ti gbé ẹ. See, I am from the state. Gbogbo àwọn this kind of mentality doesn't even get into me. Okay, yes. Last when I picked you up the other time, my thought was just to have fun with you and that was it. But eventually, you know, gbogbo bí mi àti ẹ ṣe ń ṣeré, bá ṣe get along, mi ò mọ̀ bá tí mo fall fún ẹ. See, the truth is I love you. But o ò lè fi iṣẹ́ yìí lẹ̀ ni.
Kì í fi iṣẹ́ tí mò ń ṣe lẹ̀, iṣẹ́ tí mo fi ń bọ́ra mi, tí mo fi ń take care ara mi, tí mo fi ń take care àbúrò mi.
My dear, èmi tí mo ní kò fi iṣẹ́ sílẹ̀, I know why I said that. I can give you five times of what you're making there. Trust me, I am gonna take good care of you. I'm in love. Please, just promise me you will.
I'll think about it.
Please, think about it fast. Ro dáadáa kíákíá. Thank you. Thank you. Love.
Mission accomplished.
That's the word, man. Mission accomplished. Ṣé wọn tó ṣẹlẹ̀? Tí o bá ní kí o máa wo gbogbo ìranù tọ́wọ́n girls ń ṣe àti gbogbo ìran tí òun rí wò bẹ́ẹ̀, I swear down, o ò ní fẹ́ kúrò bẹ́ẹ̀ mọ́. Ṣòrí girl tó wà bad jù náà girls mo ṣe mẹ́ẹ̀, òun ni last one yẹn, girl yẹn bad ó burú. E be like say na that same girl wey you dey talk about.
Well, if I am not mistaken, that is gonna be Doyin.
Yeah, orúkọ ẹ̀ nìyẹn.
Doyin Machine.
Exactly. Girl yẹn bad.
Sórí ọ̀rẹ́ mi, irú àwọn ọmọ yẹn, àwọn làbá pè ní ọmọ àbí ìpàbẹ́. Àwọn ọmọ tó yẹ káwọn òbí wọn ti fi oyún wọn kọ́ ti fi ṣe menstruation. Well, ká dẹ̀ máa wò ó, òbí ìkọ̀lẹ̀ ló máa bí yẹn o.
Oh, life tí wọ́n nìyẹn jàre. Life wọn nìyẹn. Kò sí nǹkan tó fẹ́ gbé mi lọ síbẹ̀ yẹn mọ́. Láíláí. Èmi ti sọ fún caretaker kó kó owó ilé tó ń san kó fún àwọn motherless home. Kí ni wọ́n fẹ́ fi ṣe? But anything that will take me there, I've not seen anything.
Well, it's all right. It's all good. You're fine. I mean, you've actually gotten the sensations you want. I'm fine. I got everything I want there.
Who's my sensation? One more. This is an understatement, man.
I mean, that's it, man.
So let's talk about business now.
it's all right.
How far with that contract?
Well,
Ìrora ẹ wá ẹ wá wòran, oúnjẹ ṣàníyàn ojú. Ah, báwo lẹ ṣe fẹ́ sí, ṣé lódìdí ni àbí àbọ̀ o? Lóríṣiríṣi ló ń bẹ nílé wọn. Ẹ máa yà lọ ilẹ̀ tí lọ ká máa wòye.
Darling moi.
Baby.
You like it, right?
Ah, mo love it.
Good.
Like is not good enough. I love it. It's beautiful. I love it.
That's nice. I'm glad you like it.
I absolutely love it. Ó kàn jẹ́ pé, you know, èmi nìkan ni mo máa wà ń bí.
I'm glad. Come on, Abba. See, mi ò ní pẹ́. Mo kàn need láti sáré padà, so that I can plan, put things in place. Má dẹ̀ jẹ́ kéèyàn wá in charge business mi, and I'll come back here. Please, mi ò ní pẹ́. But remember, your promise.
Okay. Even though kò dùn mọ́ mi, no, but it's fine. I understand. Àti pé I know I promised, and so help me God, I won't go back to it.
Thank you. Anything tó bá fẹ́, ìwọ ṣáà ti máa bí mi. I will do it.
Oh, I love you more, baby.
You know I love you.
Thank you.
Thank you.
Mwah. Mwah. Mwah.
You know, sori, ọ̀rọ̀ tá à ń bá bọ̀.
Ah, ATM. ATM.
Ọtún padà wá sẹ́ńpáyà ni.
Kí ni mo fẹ́ ṣe nu gọ́tà yìí bí? Èmi ò wá bí mo kàn wá kẹ́rù mi tó kù ń bí ni.
Ah, ó dà bẹ́ẹ̀, ẹ bó wa ní ọkọ ńkọ́ o?
Ó wà, ó wà.
Àwọn ọmọ náà ńkọ́?
Èwo ni question orí ibú tó ń béèrè? Jọ ń torí Ọlọ́run, ìgbà tó máa kúrò bí sórí tó gbóyún kúrò ń bí. Ọ̀dẹ̀ foolish question.
Ah, ẹ má bínú mi ṣe bí nígbà tá a rí kẹ́ pè wá pẹ́. Ok. Tí ò sí.
Baby mi ló pè mí.
Ọlọ́run ṣàánú wa lọ́wọ́ òní.
Ṣá! Wọ́n ní kí n máa sọ̀rọ̀.
Ok.
Hello, baby. How you doing? Ah, mo wà nílé. Òun náà wà ń bí ó mọ, ó ti sọ fún mi pé ò fẹ́ rí ní Empire, àtìgbà tó ti sọ bẹ́ẹ̀ ló ti wà lọ́dọ̀ mi. Àjùjọ wà nílé ni. Are you serious? Oh my God! 300,000 naira. Ó ti transfer sínú account mi. Oh, baby, I love you. Mi ò tí ì rí, but màá check it later. Okay. All right, I'll talk to you later, my love. Okay, bye. Love you. Mwah.
Ọba ti sọ fún un pé.
Olórí burúkú ni ẹni. Mo ní kó wá sọ̀rọ̀ dẹ̀ sẹ́nu mọ́ yánmọ́yánmọ́.
Èmi.
Sọ̀wọ́ wèrè.
Ẹnu ẹja típà ni ó lè.
Pẹ̀lẹ́.
Já lọ, já lọ.
Pẹ̀lẹ́, ṣe wàá níjà kan lẹ́nu bíi 300 tí.
Kí ló ń jalè? ATM. Ẹ bá lára. Já lọ, já lọ.
Ah, ọlọ àwọn ọmọ ó bè. Doyin, àgbà tí wọ́n gbóúnjẹ láyà lẹ́sẹ̀ tó gbé fọlọ́gbò jẹ báyìí.
Gbogbo kinní ọ̀nà náà ti látàn tó wá pẹlẹbẹ bíi àtàn tí mo sàn tó ń pẹlẹbẹ 300. Tí n fi ṣiṣẹ́ ọdún 2 rò pé mo lè rí 300 lẹ́nu iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀, èló là ń pa?
Àbúrò.
Sister mi.
Gbọ́ná, ṣé lóòótọ́ lo serious pé òun lọ sí Empire lẹ́yìn?
Sister mi, mo ń lọ sí Empire lẹ́yìn o.
Àjíjọ máa lọ ni o.
Ọ̀ọ̀, sister mi, why? Ṣé báyìí ṣèjọ́ dé níjẹta ni? Kí lẹ fẹ́ lọ ṣe l'Empire?
Why not? Ah ah, irú question wo ló tún béèrè yẹn? Ìwọ náà ṣàmọ̀ pé ibà wà dull, ó wà boring, èmi nìkan dẹ̀ ni. Ah, remember I told you pé Lọ́ba ní kò quit iṣẹ́ yìí.
Sister mi, ẹ wò, mo ti gbọ́, but you need to be very careful because ẹ mọ̀ tí bọ̀dá Lọ́ba bá ń fi èèyàn ṣọ́ yín, àbí kí lẹ feel?
Kò lè pọ́, kò lè ṣe, kò tiẹ̀ ṣe pé kò lè pọ́, kò lè ṣe ni. Sórí bí ọmọkùnrin yẹn ṣe wà yẹn, ah, Doyin, ó trust me dákú, kò dẹ̀ lè ṣe irú ẹ̀. Àti pé tó bá tẹ̀ fẹ́ ṣe, ṣé o ò feel pé a ti ṣe látọjọ́jọ́ ìdẹ̀rẹ́ ni tí ó bá fi ṣọ́ wa máa ti fẹjọ́ sùn, because ìgbà mélòó la fi ń gbé ńlé?
Well, ẹ̀rí yẹn sọ anyway.
Àti iṣẹ́ alẹ́ yìí, àjọ òjíjọ máa ṣe ni o.
Níbo?
Nílé ńlá náà.
Ọ̀ọ̀, sister mi, kí ló dé? Ah, no, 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 mi ò support yín fún yẹn. Kí lẹ fẹ́ lọ ṣe nílé ńlá? Ah ah, kí lẹ tún fẹ́, kí lẹ tún need? Bọ̀dá yìí ti ṣe gbogbo everything tẹ fẹ́ fún yín. Ṣé owó ni? Wọ́n ṣe everything fún yín. Kí lẹ tún fẹ́ lọ ṣe nílé ńlá?
Ah, Tóyìn, ìgbà mi ò máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ò já. Ó yẹ kó mọ̀ mí náà. Ah, ó yẹ kó mọ̀ mí. Wọ́n ló ṣe gbogbo nǹkan fún mi, gbogbo nǹkan. Ṣé owó ni gbogbo ẹ̀ ni? Everything is not money now. Ó yẹ kó ti mọ̀ nǹkan tí mo need. What is money without TB? Eh? Mi ò gbádùn ara mi now, mi ò enjoy ara mi. Jọ, ṣé owó ni mo fẹ́ máa kìbọ̀ bí ni? Kò lè possible now. Eh? 3 months tí Lọ́ba ti lọ ni tí ò tẹ̀ sí nǹkan tó wọnú tó jáde síbi, kò sí nǹkan tó ń gbẹnu sí nǹkan, kò sí nǹkan tó ń tẹ̀ nǹkan kan. Ah ah, kí ló dé tó fẹ́ pa mí ní ọmọdé ara mi? Eh? Nǹkan tó dẹ̀ yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ojoojúmọ́ at least ó kéré jù bíi mẹ́fà máa wọlé, ó wá di pé for 3 months kò sí show, kò sí nǹkan kan. Ah, mo sórí iṣẹ́ tèmi fẹ́ lọ ṣe lálẹ́ kì í ṣe pé bóyá nítorí owó o. Mo kàn need fine sweet guy tó ká tó
Ah, sister mi.
tó máa gbòmí jìgìjìgì, tó máa service mi dáadáa. Ó ti pẹ́ náà, I don't say. Ah, Ó ti rusty, kò easy now.
Sister mi. Ẹ lè change.
Ọmọ fi
Ẹ lè change. Kọ́ fi gbogbo bíbẹ̀ kọ́ fi gbin owó fún yín, kíní yìí náà ṣáàṣì ni.
Ẹ wọ́n gbọ́dọ̀ fi eléyìí náà sí. Ah,
Láaṣọ yín.
Ah ah, ṣé ibà ṣe ń rí sí ni?
Olórí ibú làwọn ni náà ti
Ah, una dey suffer o. Ah. Ah. Ṣé nìna nìkan ni wàá tẹ́tẹ̀ sí gba ajá dúdú sáré yín, ó ti mú bad luck wá. Hey. Come on, shut up there, you be bad luck. Bad luck na you be. Since how many years wey you don dey do ashawo, you never comot for that level. I no dey your level again o. If you wan talk to me, talk to me with respect. Onírànù.
I go use that man curse you.
Na you, na you, na you, na you bring bad luck come. Ah ah.
Abeg, no abuse my sister, you dey craze. Olórí ibú, má ṣe pé fẹ́ gbọ́n mi o. No swear for my sister o. Shut up. Olóṣì ni na go beat you comot now.
Come, I no be your class again o.
No abuse. Mo gbé o.
You.
Swear for you. Sister mi, mo kú o. Sister mi, sister mi, sister mi.
Mo decide láti surprise her. I came in and then mi ò gbé mọ́tò. I decided to take a cab. I'm almost at the house.
Oh, really? You're in town. Oh, what a pleasant surprise. Oh, so for me now. Eh? Oh, I'm so happy. Ah, mo ti miss ẹ gan.
Níbo ló wà?
Ah, èmi àti Doyin a sáré lọ sí church, a lọ fún night vigil. Ọkàn mi, mo pé mo gbọ́dọ̀ máa gbàdúrà fún ẹ now, you know. Oh, you're welcome, darling. I love you too. I will see you very soon, eh? Jesus! Ah, Pastor ti ń pe special prayer Jẹ́ kí bọ́ síta nítorí tiẹ̀, ṣùgbọ́n let me go to the altar for you. Ọkọ mi máa pè é padà later, ṣùgbọ́n I love you. See you very soon. Eh?
Oh, okay then. Okay. Yeah. I'll buy later. All right. Yeah, let's go.
Ọpẹ́ o. Ah, Jésù. Ẹ̀rù bá mi, mo put life mi. Jáma lọ, jáma lọ, jáma lọ. Ó mọ̀ kó tá máa ṣe ń sìn. A máa sáré lọ sí Empire. Ó dàbí pé mo ṣe láwọn àǹkárá kan tó wà níbẹ̀. Ẹ̀hìn, so nǹkan tá máa ṣe ni pé a máa sáré change sínú àwọn àǹkárá yẹn. Á jẹ́ máa lọ lé ṣó mọ̀ pé mo sọ fún pé ẹ night vigil la lọ. Ẹ yá, já lọ, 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 já lọ. Gbé, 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 gbé.
Ẹ wo sister mi, kò lè work, kò lè work kémi fi ṣe aṣẹ́wó sílẹ̀. Ah.
Sórí nǹkan ọ̀rọ̀ tí mò ń bẹ sọ is not just all about marriage. Ìwọ náà wo nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn. Ká ní lọ́ba rí mi ni. Ṣé o rò pé mo lè ever rí ọkùnrin mi tó máa love mi bí lọ́ba ṣe love mi, tó máa care fún mi bí ọmọkùnrin ṣe ń care fún mi? Ṣé o mọ̀ pé ó risky ni? Eh? Okay, wait. Ká tiẹ̀ tó wá pa gbogbo yẹn tì. Ìwọ náà mọ̀ pé oríṣiríṣi diseases ló wà ń ta. What if you get infected?
Ẹ wo sister mi, mo máa lo condom. Yes, mo máa lò. Ẹ wò, ẹ̀yin lóhùn láti marry. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn. Ẹ jẹ́ kí n ẹ wò, máa ṣe nǹkan mi coded. Tẹ́ ọkọ yóò dẹ̀ ní mọ̀ sí. Ah.
Doyin, you know I love you.
I love you more.
You know you are all I have. Eh? Mi ò dẹ̀ lè ṣe ẹ́ lọ́nà. Kó bá lè dá fún ẹ náà ni mo máa bá bá káàkiri. You should know that I have your best interest at heart. Okay, fine. I know it's gonna be hard for you, but you can do it. If for nothing, do it for the sake of the love tó wà láàárín mi àti ẹ. Jọ̀ọ́, torí Ọlọ́run. Eh? You know what? Tó ẹ pé o fẹ́ padà sí school ni, which I insist, mo dey advice ẹ pé kò ṣe. Mo ready àti sponsor ẹ to any level. Mo ṣetán láti rán ẹ lọ sí any school tó bá fẹ́ lọ.
Ẹ wo sister mi, school mo ti gbọ́, máa lọ.
Oh, baby.
Hi, darling.
How you doing?
I'm good.
How was your day?
I'm fine, thank you.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Sure, okay.
Yeah, I'm trying.
Doyin, how you doing?
Yeah, I'm fine. Good afternoon.
Good. See there, I'm so tired. I need to relax.
I can see. Gbogbo ojú ẹ. Wọ́n ti lo baby mi yọ. Wow.
Wow.
So, how was work?
Yeah, it was good.
Màá bí wọ́n sọ̀rọ̀ tó ń bá mi sọ. Irú ọ̀rọ̀ ṣìwọ́ nìyẹn. Nínú tí ẹ lè work kí n fi ṣaṣẹ́wó sílẹ̀ for what? Jẹ́ tí mo kọ́ tí máa ṣe, ṣebí kí n ti lọ sí school ni. Why not? Máa lọ sí school now. Ẹni tó bá máa mọ̀ bá ṣe bí ọkùnrin. Ah, ah. Tí bá lọ sí school, a máa ṣe gbogbo nǹkan mi coded. Ọ̀nà ẹ̀dọ̀ ẹgbẹ́ ọ̀nà ògbàbẹ̀. So, please. Nonsense.
Hello. Abeg, no concern me. Why you dey call me now? Why you dey call me? You wan give me money? Eh, you wan give me money? Abeg, no call me, I no get money, abeg.
Hey, customer! Customer! Customer, customer!
Wetin happen? Abeg, come.
How you dey now?
Guy, na me you carry now yesterday. Ẹ ṣe olówó lọ́wọ́ ni, ṣe olówó ni, kò ní kọ́bọ̀.
Oṣòfin ni ẹjọ́ owó eré o canvas ẹ̀.
Mo tún máa padà wá ní ìtajà máa lọ lóṣù.
Olóṣòfin, oṣòfin. Abeg, go, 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 go. Abeg, oga, go, make.
Aṣẹ́wó, you don sell.
Ó dàbọ̀ ọ̀rẹ́ mi.
Oṣòfin wèrè.
Olóṣì.
See, eh, don't even get money.
Abeg, make you help me light am.
Abeg, no dey come make person customer come. Don't block me, abeg.
Ọmọ mi kàn help you.
Who dey block me now? All the time.
Let nobody block me. Make everybody see me well well, abeg. You know say white na angel.
You don put charge for your white. Na so so, na so so charge, charge, charge.
You no concern. I get wetin I take dey get customer.
Bẹ́ẹ̀ olórí burúkú kúrò, ta ló tiẹ̀ ní kí wá sẹ́gbẹ̀ẹ́, ta làwọn ilé ìgọ̀ọ̀gọ̀.
Me, I no dey rush.
See this one, small ashawo.
Olórí ibu, olóṣì, olóṣì ọmọ Ibo, ìnẹ̀nà.
All this customer na recession don hold dem.
Kí ni bá pariwo gbogbo náà? Kí ni bá pariwo náà?
Abeg, abeg, no dey speak your own gbati gbati for here o.
Gbati kọ́ ni orí.
Olóṣì.
Aṣàwọ̀.
Na my name.
Abeg, abeg, make una keep quiet. You no let make person sell with all this package wey you carry up and down.
Hey, àwọn wèrè ló TV báyìí, kí ló ṣẹlẹ̀ gbogbo?
Who dey talk?
Ṣé máa rọ́jà tà báyìí?
Una no start for here.
Child abuse,
Una no start for here.
See as dem be, all this one child abuse.
Una you don start jare. You don start. You don start.
Una get my
Na so you dey do for house, aṣẹ́wó.
No dey talk too much.
You sure say mama know say you dey outside? Small aṣẹ́wó.
Big aṣẹ́wó.
Ó ti fi owó, ti fi gbogbo owó tó ń gbà, ó ti fi ṣòwò.
Oko ẹ, èmi nìkan tí mo fi ń
Kí ló dé? Kí ló dé? Ìgbà ló wà bẹ́ẹ̀.
Aṣẹ́wó no block me o, na me I beg. Aṣẹ́wó no block me o. Aṣẹ́wó no block me o.
Na only you get the shit. Hey,
hey,
hey, Baba olóyè.
Yoruba winch.
Baba
all of them winch, winch.
Na my customer. You no know.
You dey shout, you dey shout, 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 shout.
Oga.
Mi ò rí dáadáa.
Abeg, no dey shout. No dey shout.
Ní sùúrù. Ṣé kìí ṣe kí ni tí mo lè test ẹ̀? Mò ń bọ̀, jẹ́ àwọn tó kù. Everybody go follow me, no worry.
You don forget.
Eh?
You don forget me.
I no forget you now.
Na me you carry last week o, daddy.
Eh.
Daddy.
Na.
See.
E still dey there.
Wallahi.
E dey there.
Wallahi tallahi. No be foam o. This one na foam dem use.
Eh.
Baba.
Okay, I dey come, no worry.
Okay, Baba.
No worry.
Baba,
come.
Hey, hey. This one na China o.
This one made in Abia State.
Abia.
Na foam. Feel am, feel am.
Eh?
Oga, feel am, feel am.
Abeg, comot this thing.
Ah, you see am say e soft.
Abeg, comot am, comot am. Comot for road, John. Na only you get yansh.
All this ashawo na wow.
Eh, na for you sef.
This one point.
Wetin you wan enter inside?
This one no.
Wetin be your own? Wetin be your own? I no go advertise.
Advertise.
This one no be foam.
Eh, foam?
Eh?
Me, I no dey buy foam. Original bra.
Eh? Na him you dey buy. The thing wey dey exterior, na him dey interior.
Ó pé síbẹ̀.
Oga, this one na child abuse o.
This one, eh?
Feel am.
Make I feel am.
No worry, Baba.
Eh?
Baba, you no see me.
I don see somebody wey I see.
Baba, me I be pepper dem snare. I go pepper you, feel am.
Oga, na child abuse o, child abuse.
Baba, I get market.
Wetin come be this one wey you put Eh?
No, na just tie am. Pepper dem down.
Pepper dem down.
I go pepper you, Baba. No worry. How much you wan pay?
Ah, how much?
I go pay 200.
200. I give you 400.
Ah, Baba ti pa mí o.
Make we dey go.
Baba, make I follow you.
No, but tomorrow, tomorrow, tomorrow.
I go do take away for you. No like you said
Hey, no kill me.
Abeg, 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 Baba, Baba, make I follow now. Na 400 o. 400 you wan pay. Wan pay.
Abeg, show na like this I go come see this side.
You dey do jam.
Ah, oya, everybody, make dem come carry me for free.
Iṣẹ́ kì í nìyó ẹ̀yin obìnrin, iṣẹ́ tẹ́ ń mú ṣayé yìí kò sunwọ̀n láwùjọ.
Ibo lọkùnrin yìí máa ń lọ láàrin òru? Àbó ti gbé àwọn obìnrin kan wá tó máa ń gbé wọn pamọ́ sínú ilé ni. Kó má jẹ́ wípé tèmi bá ti sùn, á wá máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ máa bá wọn lájọṣepọ̀. Because tó bá máa fi padà sórí bẹ́ẹ̀dì, á kò máa mí lókè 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 ni. Kí lọkùnrin yìí máa ń ṣe láàrin òru? Ó dáa, kò burú. Ọjọ́ náà dé kan lénìí. Lọ́jọ́ tí ọwọ́ pálábá ẹ̀ bá máa ségi.
Èrò ẹ wá, ẹ wá wòran, oúnjẹ ṣàníyàn ojú. Ah, báwo lẹ ṣe fẹ́ sí? Ṣé lódìdí ni àbí àbọ̀ o? Lóríṣiríṣi ló ń bẹ nílé wọn. Ah, ẹ fàyà yọ, kílẹ̀ tí yọ, ká máa wòye bọ̀. Ó gálága dúró, ẹ fàyà yọ. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má jọ bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má lè ṣe o, nítorí ilé ẹlẹ́rọ nílé wa. Empire yọ, empire ilé, empire ilé wa, empire yọ. Lórí chọ́chọ́chọ́ wọn máa pọ̀, empire yọ.
Ẹ kúlé o. Bọ́lá.
What's up, darling? Yeah, I am. Well, ṣòrí wọ́n ní wọ́n ṣì wà lórí investigation lọ́wọ́ pé by the time tó bá máa fi parí, then I'm on the next thing tá bá máa ṣe. But just calm down.
I can't calm down, baby. You understand? Àbí irú investigation ò ṣe orí olórí burúkú wo gan ló ń ṣe gan. Eh? For 2 weeks now, mi ò tí rí Doyin. And you're telling me to calm down. It's not that easy now, baby.
Bola, take it easy. Calm down.
Oh, God.
See, everything is gonna be fine. A máa rí, okay? Ṣòrí, ó possible kó jẹ́ pé ó tẹ̀lé àwọn ọ̀rẹ́ travel o, tí kò fẹ́ jẹ́ kó mọ̀. Èmi náà ṣe irú ẹ̀ rí fún mọ́mísí nígbà tí mo wà l'Amẹ́ríkà náà.
Ah, baby, no. You don't understand. Bó bí mi àti Doyin ṣe wà ní. She can never ever lie to me. Mo mọ̀ dáadáa. Eh, oh my God, I need to see her. Baby, I need to see her. She's all I have.
Bola, calm down. I know and I understand it, okay? Sure, calm down. A máa rí. Ah, okay, ibi tá a sọ pé a fẹ́ lọ ńkọ́?
Ah, I don't know. I don't know about that. Mi tí mo bóyá máa lọ because mo ní láti kọ́kọ́ rí Doyin náà. I don't know what to do right now. I don't even know why this is happening to me. I don't know where my sister is.
Calm down now.
I don't know.
Come on. Wọ́n látọjọ́ tí Popsi àti Mumsy ti ń try láti rí ẹ, tó ti fẹ́ mú ẹ.
I don't know.
Now, wọ́n tún wá ní opportunity, wọ́n wà available àtúnrí wọn.
Baby, I don't know. I need to see my sister.
You will see your sister.
When?
Trust me.
When? Tell me when. When? Ah, God.
Come, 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 come.
No, I can't calm down.
Ah, my dear.
My darling.
Báwo ni?
Kò bad. Ẹ ti ṣe tán?
Wo, ibi tí mò ń lọ yìí.
Okay.
Mi ò ní pẹ́ dé.
Okay.
Tí n bá dẹ̀ máa pẹ́, màá pè ẹ́ láti jẹ́ kó mọ̀. Mi ò tẹ̀ ní pẹ́.
Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ mọ tó máa ṣẹlẹ̀. Ẹ máa pẹ́ o, ẹ ní pẹ́. Ẹ ṣáà pè mí. Kẹ́ ẹ sọ fún mi wípé mo máa pẹ́ o tàbí mi ò ní wálé. Níjẹrin oúnjẹ mi waste. Ìjẹta the same thing. Ìjà àná the same. Àná yẹn náà mo rí pé kàn má lè kó má dàbí èpo tí ń di gbogbo ìgbà. Má lè lọ sùn láago 8.
Má bínú jọ, jọ, má bínú. Sórí, mo á promise ẹ yìí pé èní máa tètè wọlé. Màá dẹ̀ make sure yìí pé mo jẹ oúnjẹ yẹn dáadáa. Ṣé ti gbọ́?
All right, yeah.
That's my darling.
Okay. Ẹ wá pẹ́ and drive
Ibo ni driver yẹn wà?
Ó ti dúró dè yín sálẹ̀.
Ṣé ó ti fa mọ́tò yẹn?
Ẹ láti gbà wo, ó ti ń dúró. All right, then. Mwah. Mwah.
That's my darling.
All right.
Eh?
Ẹ má worry.
Mi ò ní pẹ́ dé ṣùgbọ́n.
Sẹ̀mó tó dáa ni màá bá yín ṣe sílẹ̀.
Okay.
Ó dà o.
Gbogbo abiyamọ ayé, iṣẹ́ ń bẹ lọ́wọ́ wa láti ṣe.
Díà, má ṣe bó ṣe tó náà, má ṣe bó ṣe tó, má lọ jọ tó Ọlọ́run fọlọ́ba bẹ́ẹ̀. Wọn ọmọ tó bí, má fún ọmọ ilé, má yẹ kẹ́rù èèyàn méjì tèèyàn gan ṣe kúrò tó lọ́mọ fọlọ́ba bẹ́ẹ̀ jọ. Má ṣe jọ bẹ̀rẹ̀ kọ́ lé eléyìí, díà jọ.
Àjàní, ṣé wọ́n ṣépè fún ẹ? Dúró, how many times mo máa sọ fún ẹ? Do I have to repeat myself again and again and again that pé mi ò fẹ́ mọ́, mo máa fi ẹ́ sílẹ̀? Ó mọ yọdún tí mo ti kọ́ ẹ́ lẹ̀ nínú ọkàn mi ni. Mo ní kó fi mí sílẹ̀ kó jẹ́ lọ ṣègbésí ayé mi. Ó dẹ̀ sọ fún mi pé kí má lọ, kí má lọ, kí má lọ. Ṣé ò ya wèrè?
Wọ́n ní ká yà wá school ni, bọ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, sùúrù lérè, sùúrù lérè, owó tán ọmọ tó fi lẹ̀ náà.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé orí ẹ̀ ti gbálẹ̀ ni. Ní ayé ẹ̀ tó máa fi kú má ti sọ fún mi pé sùúrù lérè mọ́. Wọ́n bí táwọn ọmọ dàgbà dé. Ṣé tí sùúrù bá dẹ̀ mi ò ní sùúrù tọ́ ọ mọ́jọ́ rí wọn ni. Wọ́n jọ́ tí mo ti bẹ́ẹ̀ fi rọ̀bọ̀ láti ìgbà tá ti wà ní sisi lórí pé máa da fún ọ, máa da fún ọ, máa da fún ọ, mo rò pé bóyá ti má rí ẹ̀ tán, bóyá yóò bóyá ìyípadà kọ́kọ́ máa dé. Àjàní kọ̀rọ̀ ká yí ẹ̀dá ṣe ló burú sí ẹ wá òbí tó jọ rí àwọn ọmọ wa dé, ọwọ́ tún sọ fún mi pé sùúrù lérè kò ní dá fún ẹ pẹ̀lú sùúrù tó sọ pé lórí.
Ẹ tí ẹ wo tán ọmọdé yìí, ta ló máa ṣe ìyá fún wọn? Má jẹ́ kí
Gbẹ́nu òṣìṣẹ́ ọjà rẹ̀, ìyá ìyàwó ni wọ́n máa ṣe. Ọlọ́run ló wọ ọmọ wèrè. Ṣé wọn tó wọra wọn ni? Àwọn tí ìyá àti bàbá wọn ti jáde láyé, wọ́n wọra wọn, wọ́n lùkà tara wọn. Iṣẹ́ iye mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́ ọmọ ọjọ́ wo ni nígbà.
Tí bàbá tèmi náà jáde láyé, ṣó ìyá wèrè? Kí ló ń ṣe wọn ní tọ́jú ara ṣé àwọn ilé wa jòròbó? Ọlọ́run ló wọ ọmọ wèrè.
Ẹ díẹ̀ díẹ̀ díẹ̀, nísùúrù nísùúrù nísùúrù. Ibi tó sọ̀rọ̀ lọ bá sọ̀rọ̀ débẹ̀ o. Ọlọ́run ní jẹ́ kí wọn kọ́ kú nu wa o. Ọlọ́run ní jẹ́ òkú òdìá wàá sì yá àwọn ọmọ ẹ pẹ́. Ọlọ́run ní jẹ́ òkú.
Ìwọ try láti stop mi. Má kú olónà. Ẹ wo, tó bá yẹ yín tí ẹ tọ́jú ara yín, ẹ má rò kóròbó ní kẹ má rò pé bóyá kinní kan, ẹ jẹ́ tọ́jú ara yín. Kálá ló bá yín tẹ̀ ṣe mọ́ mi.
Díẹ̀ ó máa ń lọ, ó máa ń kó wájú mi.
Bẹ́ẹ̀ ni ọjọ́ ní burúkú sọ̀rọ̀ mi ò ṣe ní lọ.
Ó ṣe gan o, ó ṣe. Kí ló ń pa yín lẹ́kún? Ẹ fi ọkàn yín balẹ̀, ẹ má wọrí, máa mọ bí ṣe máa ṣe ra mi. Ẹrù èèyàn méjì ti di tèèyàn kan nìyẹn. Ṣẹ gbọ́? Ẹ wọnú ilé kẹ́ lọ jẹ àmàlà tó wà nílé yẹn. Ṣẹ gbọ́? Ẹ lọ jẹ àmàlà tó wà nílé, ẹ lọ jẹ.
Mummy, a ní lè padà lálẹ́ yìí o.
Kí ló tẹ̀ ní lè padà lálẹ́?
Mummy, láti Kwara láti wá náà, àná gé nílẹ̀ ti ṣú.
So ọ̀rẹ́ mi tó fún yín ládírẹ́sì bíbáyìí, ṣé kò sọ fún yín pé ilé ọkọ ni mo wà?
Mummy, wọ́n sọ fún wa bọ̀ àwa láti wá disturb ẹ̀yin àtọkọ yín. Tẹ́ bá mọ̀ pé kò confidence fún yín, ẹ gba apartment wa fún ọ̀yà. Ìyà tíyàwó daddy fi ń jẹ wá ti pọ̀ jù.
Mummy, ẹ imagine báyìí dàgbà tó kíyàwó daddy máa nà wá, kán máa ṣe wá bí ọmọ ọ̀dọ̀ kó dáná. Ẹ jẹ́ ká máa bá yín gbé, máa padà sílé yẹn.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé ní tíyàwó jẹ? Ẹ mọ̀ pé kò lè jọrọ̀ ni. Ẹ lè farada kẹ farada mọ̀ nǹkan tẹ̀mí farada ní kékeré. Ṣé bí lè bàbá yín lẹ wà?
Àwọn òfara fẹ́ kúrò nílé yẹn, ilé yẹn ìyà ń jẹ wá gan. Bíbá la máa gbé, bíbá la máa gbé àlọ́. Mummy, bíbá la
Mummy.
Ti fi ṣoògùn owó. Ó ti fọmọ mi ṣoògùn owó. Ìgbà tó dẹ̀ yẹ pé condition tó fún mi ní pé kí n kó wọn lọ sọ́dọ̀.
Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má jọ bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má jọ bẹ́ẹ̀ o, nítorí ilé ẹlẹ́rọ nílé wa, Empire yóò. Àní ilé ẹlẹ́rọ nílé wa, Empire yóò. Torí chọ́chọ́chọ́ wọn máa kọ́, Empire yóò. Wọ́n fúnra wọn lá fúnra wọn jẹ o, Empire yóò. Ìjọ̀gbọ̀n ní ṣáṣá, Empire yóò. Ìrora ẹ wá, ẹ wá wòran, oúnjẹ ṣàníyàn ojú. Ah, báwo lẹ ṣe fẹ́ sí? Ṣé ló ní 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 àbí àmọ́ o? Lóríṣiríṣi ló ń bẹ nílé wọn. Ah, Empire yóò, kílẹ̀ tí yóò, ká máa wòye bọ̀. Ó gálága jùlọ, Empire yóò. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má jọ bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má jọ bẹ́ẹ̀ o, nítorí ilé ẹlẹ́rọ nílé wa, Empire yóò. Empire